Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin èrò ìlú tí ń láǹfààní àti máa wòran ètò Gbàgede Ìlú lórílẹ̀‐èdè yìí àti lórílẹ̀‐èdè ibòmíì, níbi gbogbo tẹ̀ tí ń wòran wa lóde àgbàláyé. Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀dẹ̀ sì kú wòran wa látẹ̀ǹkan o, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Abala ọ̀rọ̀ tó kẹyìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ní abala tí àkànlò yìí lórí ètò Gbàgede Ìlú. Bẹ́ẹ̀ ni, bí mo ti wí fún yín lẹ́ẹ̀kan pé àkànṣe ni wọ́n fi ètò tòní tá a fi ṣe. Àwọn àlejò gbàǹkan méjì ni wọ́n wà ní agbára pẹ̀lú mi ní ìsìn. Kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ̀, kí n má ba ojú òpó lọlé olóró. Ẹ jẹ́ máa kí àwọn àlejò mi ẹ̀ ń káàbọ̀ sílé agbára sórí ètò yìí lónìí. Ẹni àkọ́kọ́ ni Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi tó jẹ́ lámì ìtọ́ láàrin ìlú àwọn òǹwòye bí ohun gbogbo ti ń lọ láwùjọ wa ni. Àlejò mi, mo kí yín, ẹ káàbọ̀ lónìí o.
Ah, bàbá JP, ẹ ṣé, ẹ kú ìkèsí lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Ẹ kú ọ̀rọ̀ ìlú.
Ẹ kú déédéé wò yìí.
Ìbò ti dé, ó ti lọ o.
Wọ́n ní bó bá ti tó ọjọ́ méjì mẹ́ta tá a ti rà kẹ́yìn kó àti làkiri ẹni.
Bẹ́ẹ̀ ni, bàbá JP.
Ojú yín wọ́n díẹ̀ lórí ètò yìí o.
Ah, bẹ́ẹ̀ ni.
Ah, Ọ̀gá o.
bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ìlú Ah, bẹ́ẹ̀ ni.
Ẹ bá wá nǹkan ṣe sí ni o. Ẹ ṣe, ojú òní tì yín.
Ẹ ṣe o.
Àlejò mi kejì ni Comrade Paul Adéagbo, tí wọ́n jẹ́ lámẹ̀tọ́ ìlú láwùjọ, ara àwọn òǹwòye èyí tó mọ bí ohun gbogbo ti ń lọ ní orílẹ̀-èdè àti pàápàá jùlọ àti lórílẹ̀-èdè bòmíì náà. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Bàbá JP, ẹ máa ṣe o, tó jọ́ mẹ́ta o.
Ẹ ṣeun.
Àkú Nàìjíríà yìí.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́ yín aráalé náà dẹ̀ kí yín o, tó jọ́ mẹ́ta o. Ẹ ǹlẹ́ o, ṣé dáadáa lẹ́wà o?
Ìjẹ̀ṣà ikibi amíre ẹ, níbo là ń lọ lórí ètò yìí lábala tó kẹyìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n lónìí? Àbájáde ètò ìdìbò ọdún 2023 ẹni kókó tá a fẹ́ pípẹ́ kẹlù lónìí tí mo fi lọ kí sí àwọn àlejò wa. Ẹ mọ̀ pé ojú gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáláyé, a sì ti ń rọ́kùnkùn kẹ̀kẹ́ níbi ọjọ́ mélòó kan. Ṣé kí n wípé látọdún tó kọjá ní ìmúrasílẹ̀ ọ̀hún tó ti wá gbógi yẹn, ṣùgbọ́n a ti parí ètò ìdìbò ọ̀hún. Bí gbogbo rẹ̀ bó sì ti rí náà ni gbogbo àgbáyé tí wọ́n ti fojú rí lábẹ́ ọ̀run. Ṣùgbọ́n wọ́n ní tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lómi bíi ìlú gangan. Ni mo ṣe kí sí àwọn òǹwòye láti wá kájọ fọ̀rọ̀ jẹ́wọ̀ wo bí ohun gbogbo ti ń lọ lọ́wọ́lọ́wọ́ àti lákòókò ìdìbò ọ̀hún. Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi.
Atọ́kùn.
Ètò ìdìbò tí wọ́n ti lọ bí ọ̀rọ̀ yín. Ọdún 2019 ní ìbò tá a dì kányìn kó tó di pé a dì ti ọdún tí a wà nù rẹ̀ yìí. A sì ti ń ṣètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ìjọba alágbádá tó ti gorí àlééfà lọ́dún 1999. Ẹ̀tì yìí ti ń lọ sí bí ọdún 24 kan báyìí. Ojú wo lẹ fi wo ètò ìdìbò ọdún 2023 yìí àtàwọn ètò ìdìbò tá a ti ń ṣe látẹ̀yìnwá?
Ah, atọ́kùn, ẹ ṣe fún ìbéèrè tẹ́ béèrè. Ṣe rí ìbéèrè tẹ́ béèrè yẹn, ó jẹ́ ìbéèrè kan, ṣùgbọ́n ó jẹ́ ohun tí ó ní àwọn ìbéèrè abala abala nínú. Tẹ́ bá sọ pé ojú wo mo fi wò ó, a lè wò ó ní ojú ti àwọn èèyàn tó forúkọ, pàápàá láti orúkọ àwọn èèyàn tó forúkọ sílẹ̀ tá a mọ̀ sí registered voters nínú ètò ìdìbò yìí. À á wò pẹ̀lú àwọn tó gba káàdì ìdìbò. Ṣé máa pé ọ̀tọ̀ ni kí àwọn èèyàn kí ó fi orúkọ sílẹ̀, ọ̀tọ̀ ní iye àwọn tó máa gba káàdì ìdìbò, ọ̀tọ̀ wá ní iye àwọn tó máa jáde dìbò lọ́jọ́ ìbò. A lè wò láti ìpele yẹn. Èkejì, a lè wò láti ìpele àwọn ẹlẹ́ṣọ́ ààbò. Ǹjẹ́ wọ́n ṣe iṣẹ́ tí ó yẹ kó ṣe ní ọjọ́ ìdìbò dáadáa? Ǹjẹ́ gbogbo ibùdókọ̀ ìdìbò tá a mọ̀ sí polling unit, ǹjẹ́ gbogbo wọn ni àwọn ọlọ́pàá wà bí? Ojú kan nìyẹn o. A lè wò láti ojú àjọ elétò ìdìbò INEC, àwọn jẹ́ pé àwọn gangan ní gbogbo ẹ̀ wá dání lórí láti ìgbéradì ètò ìdìbò, pínpín ohun èlò ìdìbò, pàápàá ọ̀rọ̀ tí ó jáde nípa láti lo BVAS láti gbé èsì ìbò sí ojú òpó ayélujára. Èkejì, a lè wò ó pé ó máa jẹ́ ìgbà àkọ́kọ́ tí a máa lo Electoral Act 2022 as amended láti tẹ̀sọ́ ni àbí láti wò ó nípa ètò ìdìbò ọdún a lò ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
A lò ní ìpínlẹ̀ Èkìtì, ṣùgbọ́n Ó jẹ́ ìgbà àkọ́kọ́ tí a máa lò ní gbogbo ìbò kò kárí.
Lápapọ̀.
Lápapọ̀. Ṣe mọ̀ pé ètò ìbò tá a máa ń pè ní off season election, ó yàtọ̀ sí tí a bá ṣe ètò ìbò lápapọ̀. Then eléyìí tó lẹ́yìn ni pé báwo a lè wò láti pé báwo ni àwọn ènìyàn, báwo ló ti jáde sí lọ́jọ́ ìbò yìí láti ẹkùn dé ẹkùn. A tún lè wò ó nípa ti àwọn olùdíje. Ṣe mọ̀ pé tá bá wo ètò ìdìbò 2019, a fẹ́ ní tó about 90 something candidate ní ètò ìdìbò 2019, àwọn tó jíde wọ́n fẹ́ dipò ààrẹ. Ṣùgbọ́n tá bá wo ètò ìdìbò tá a ṣe tán yìí kọ ààrẹ, ẹ rí i pé 18 ni àwọn tó díje. So a lè wo láti bẹ̀. A tún lè wo pé báwo ni ẹkùn kọ̀ọ̀kan, wọ́n pé ẹkùn mẹ́sàn-án la ní, àní South West yìí o, àní South East yìí o, àní Ẹ̀hẹ́, tó, ẹkùn mẹ́fà, ààrẹ bínú, pé báwo ni ẹkùn kọ̀ọ̀kan, báwo náà ṣe jáde ìdìbò sí, then ẹni tó jáwé olúborí àtẹni tó gbégbá kejì àti ipò kẹta, báwo náà ṣe mú ẹkùn wọn sí lọ́kọ̀ọ̀kan.
Ẹkùn mẹ́fà.
Tẹ́ bá dẹ̀ wo ìdìbò, atọ́kùn, ó jẹ́ ẹ mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ìdìbò láti ọdún 1979. Tẹ́ bá wo ìbò 1979 yẹn, ó dàbí ìbò tí a dì nísìnyí. Tẹ́ bá wo ìbò yẹn, a rí àwọn tí ó ṣe gbòógì méjì láti Southern Region, ìyẹn bàbá wa olóògbé Awólọ́wọ̀ àti Nnamdi Azikiwe, tí wọ́n fi gaba pẹ̀lú ẹni tí ó wá kan látòkè ọya, ìyẹn Ṣàgàrí. Ó ṣẹlẹ̀ ní again ní 1983. So tẹ́ bá wo ìbò tí a ṣe yìí, ọdún etí kẹrìnlá ní, ṣùgbọ́n tẹ́ bá wo àwọn tí a lè sọ pé ó ṣe pé ojú wà lára wọn, a rí méjì ní Southern Region, ìyẹn olùdíje ní ẹgbẹ́ òṣèlú APC àti olùdíje ní ẹgbẹ́ òṣèlú Labour Party. Then tẹ́ bá wo òkè ọya, ọdún wa ní àwọn tó jáde, Kwankwaso náà jáde, ṣùgbọ́n tá bá ní ká wò pé ta ni ó ṣe gbòógì ní gbogbo ọ̀tún àlókè ọya, a lè mú olùdíje ní ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar. Now, tẹ́ bá wo ìbò yẹn láti ọdún 1979 débi tí a wà yìí, ẹ rí i pé ó jẹ́ ìbò kejì tó yẹ pé ẹni tó jáwé olúborí nípò ààrẹ ó pàdánù ìpínlẹ̀ tó ti wá. Ní ọdún 1999, àtọkùn, ẹ rí i pé bàbá Ọbásanjọ́ ló jáwé olúborí, ṣùgbọ́n ó pàdánù ìpínlẹ̀ Ògùn. In fact, gbogbo state tó wà ní South West nígbà yẹn, bàbá Olú Fálaè lọ́ndà AD òun ló kó gbogbo ìbò yẹn, ṣùgbọ́n ní ẹ̀rọ rẹ̀ yìí, Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ ó jáwé olúborí. Tẹ́ bá wo ètò ìdìbò ààrẹ tá a ṣe tán yìí, ẹ rí i pé olùdíje ní ẹgbẹ́ òṣèlú APC òun náà pàdánù ìpínlẹ̀ tí ó ti wá, ṣùgbọ́n ẹ̀yìn rẹ̀ yìí, òun náà jáwé olúborí. So tẹ́ bá dẹ̀ wo nípa ètò pé jàgídíjàgan, pípànìyàn, gbígbé ìwé ìdìbò, ẹ wò pé ó fẹ́ẹ́ gbé pẹ́ẹ́lí àbí ó yàtọ̀ sí ti ohun tí a ti ń rí látẹ̀yìnwá. Ẹ rí pé ọdún jàgídíjàgan díẹ̀ wà o, àbá ìbò jẹ́ àríwá tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi o, àríwá tó ṣẹlẹ̀ ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan o. So ẹ rí pé ó yàtọ̀ ju ti ohun tí a ti ń rí látẹ̀yìnwá. Tá a bá ń sọ ètò ìdìbò pàápàá látọdún 1999, ẹ rí pé ti 2003 yẹn tí ààrẹ nígbà yẹn sọ pé ó máa jẹ́ do or die affairs nígbà yẹn, ààrẹ bá ṣe gba gbogbo ìpínlẹ̀ nígbà yàtọ̀ sí ìpínlẹ̀ Èkó. Tá a bá wọ́n ní 2007, in fact, ààrẹ tí ó wọlé nígbà tó ti di olóògbé sí, ìyẹn Umaru Yar'Adua, ó jáde tí ó sọ wípé ètò ìdìbò tó gbé wọlé nígbà yẹn pé ó kù díẹ̀ káàtó fún ètò ìdìbò yẹn. Àtẹ́bàdàn wo ètò ìdìbò tí a ṣe yìí, ẹ rí i pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tí a máa lo tá a mọ̀ sí ẹ̀rọ technology láti ṣe accreditation and transmission of election result. Though in 2015 o, ọ̀gá àgbà elétò ìdìbò nígbà yẹn, Professor Jaga, ìgbà yẹn ló gbé smart card readers wá.
Jẹ̀gá.
Tẹ́lẹ̀ smart card readers nígbà yẹn, ó kàn accredit ni, a ò lò láti ta result sí ojú òpó ayélujára.
Ayélujára.
Ṣùgbọ́n ní ọdún 2023, ó jẹ́ ìgbà àkọ́kọ́ lórílẹ̀ Nàìjíríà tí a máa lo ẹ̀rọ ìdìbò láti accredit àwọn èèyàn àti láti gbé ètò èsì ìdìbò sí ojú òpó ayélujára. Sẹ́ni atọ́kùn, ohun kan tó ṣẹlẹ̀ ní ètò ìdìbò wa táwọn èèyàn mọ̀, látọdún 1999, ìpínlẹ̀ kan wà tó yẹ pé ẹnikẹ́ni tó bá ti win ìpínlẹ̀ yẹn ló máa di ààrẹ. Ẹbí ní kí ni ìpínlẹ̀ yẹn?
Ìpínlẹ̀ wo?
Òun ní ìpínlẹ̀ Kwara State.
Ní ìpínlẹ̀ Kwara.
Ní ọdún 1999, Ọbásanjọ́ win Kwara State, ó di ààrẹ.
Ẹ o.
2003, ó win Kwara State, ó di ààrẹ. 2007, Yar'Adua win Kwara State, ó di ààrẹ. 2015, Buhari win ní Kwara State. Ìgbà ilẹ̀ wọn Saraki, gbogbo wọn tó kó ẹgbẹ́ òṣèlú PDP tó lọ APC. Buhari win ní Kwara State, ó di ààrẹ. Ní 2019 again, Buhari win ní Kwara State, ó di ààrẹ. Eléyìí tí a ṣe tán yìí, ẹgbẹ́ òṣèlú APC tí ó di president elect, ó win ní Kwara State, ó dẹ̀ di ààrẹ. So tabaníkà wò ó, Kwara State tí wàá jẹ́ ìpínlẹ̀ kan lóye lè jà pé ó dàbí pé ẹnikẹ́ni tó bá ti win ní state yẹn nísìnyí ni ó máa di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. So tabaníkà wo ètò ìdìbò tí ó lọ ìyá àtọ́kù, tabaníkà wo ní ìwòye tèmi o, mo lè fún àjọ INEC, torí tá a bá ń sọ nípa evaluation àbí ká ṣe báwo ló ṣe lọ, kò sí Bá a ṣe ní máa sọ nípa àjọ elétò ìdìbò INEC, ọ̀dọ́ àrí kùdìẹ̀kudiẹ kan o, torí pé tẹ́ bá wo ọ̀rọ̀, in fact, tẹ́ bá wo ètò ìdìbò wa nígbà tí a dìbò àgbà kí akéde, rí pé ó fẹ́ gbọ́ àtọjọ́ 4. So eléyìí kò ń sọ nǹkan tó dáa nípa ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà. Lóòótọ́, a mọ̀ wípé tá a bá fẹ́ kéde ẹni tó di ààrẹ, a ò lè kéde rẹ̀ ní ìpínlẹ̀, a gbọ́dọ̀ kó padà wá sí ìlú Àbújá. Ìgbà náà máa ń ṣí National Collation Center ibẹ̀, and ọ̀gá àgbà INEC tá a mọ̀ sí INEC chairman, òun ló ní ẹ̀tọ́ láti kéde ẹni tó jáwé olúborí ní ipò ààrẹ. So a mọ̀ wípé àwọn kan máa kúrò ní ìpínlẹ̀ wọn, returning officer máa kúrò ní ìpínlẹ̀ wọn láti wá sí ìlú Àbújá láti wá kéde ètò èsì ìbò and then gbé fún INEC chairman. So kò yẹ kí ó gbà wá tó ọjọ́ 4. Ó yẹ kí a ti develop lórí bí a ṣe máa kéde ètò. Ẹ rí i pé fífà súnkẹrẹ ètò ìdìbò yẹn, ó fẹ́ mú awuyewuye díẹ̀ jáde o. Tẹ́ bá wo National Collation Center, àrí àwọn party agent kan tó ti ń dìde, tó ti ń pariwo pé ètò ìdìbò yìí, ó dàbẹ̀ ni pé wọ́n fẹ́ ṣe nǹkan. Ààrẹ ọ̀tí ààrẹ àná náà tó jáde tó sọ̀rọ̀ pé kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kí ó dá sí. Ẹ rí i pé eléyìí dẹ̀ yàtọ̀ sí òfin, torí pé ní process yẹn tó bá ti bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ parí ẹ̀. Tá a bá fẹ́ kí nǹkan tó lẹ̀ ní 1993, àtọ́kùn, kí ó tilẹ̀ ẹ mọ̀ pé ńgbà yẹn ń wòsùn ńgbà yẹn, INEC chairman ó ti ń kéde ẹni tí ó ń jáwé olúborí àti ṣe process yẹn lọ ní military head of state nígbà yẹn ni ó wọlé, tá a mọ̀ sí intervention of our national democratic system of government. So àwọn tí ó kéde nígbà yẹn pé kí a dá dúró àbí kí kọ́ má tẹ̀síwájú, ẹni pé wọ́n ń try àti sọ wípé ohun tó lè lọ́dún 1993 kí ó ṣẹlẹ̀. So process yẹn tí a bá ti bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ parí ẹ̀. So ó jẹ́ àkọ́kọ́ tí mo rí pé ó kù díẹ̀ káàtó fún àjọ elétò ìdìbò, pé kò yẹ kó máa gbà wá ní ọdún 4, atọ́kùn. Àti ń ṣe ètò ìdìbò ọ̀gbọ̀n, kò ń ṣe ìdíkè òṣàlọ́. So pé à ń ṣe ètò ìdìbò ní ọjọ́ Sátidé, àṣà ìkéde bí òwúrọ̀ ọjọ́ Wednesday àbí Thursday, eléyìí fa kùdẹ̀kùdẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, atọ́kùn, ètò pé a máa gbé ètò ìsìdìbò, tá bá wo Electoral Act wa, especially section 64 subsection 4, ó sọ wípé tá bá ti ń dìbò tán, one, as a presiding officer, o gbúdọ̀ ka ìbò níbẹ̀ yẹn. Ẹ̀ẹ̀kejì, o gbúdọ̀ record ẹ̀ sínú form EC8A. O dẹ̀ gbúdọ̀ lẹ ìkànnmọ́ polling unit. Àwọn party agent, àwọn ọlọ́pàá, wọ́n gbúdọ̀ ní copy tiwọn. Òfin náà sọ wípé láti bẹ̀, ẹ gbúdọ̀ fi ìwé ìdìbò tá a mọ̀ sí result sheet ṣọwọ́ sí ojú òpó ayélujára. Ṣùgbọ́n tá a bá wò lọ́nà mìíràn, a lè sọ wípé bóyá ọ̀rọ̀ pé kò sí network, kò sí nǹkan kan ló fà á. Tẹ́ bá dẹ̀ wo, atọ́kùn, ó ṣeéṣe kí amọ̀pẹ̀ kan ní congestion of network. Ẹ kẹ́ fún mi ní àpẹẹrẹ, ẹ rí i pé tí a bá ké Happy New Year àtọ́ lọ́dún tuntun, ẹ rí i pé bí aago 12 kọjá bí, àwọn ìyá tí wọ́n máa fi text message ránṣẹ́ sí olólùfẹ́ wọn.
Àwọn tí ó máa kó máa pè.
Ẹ wá rí i pé ó lè tó aago 9 òwúrọ̀ ọjọ́ yẹn kí text message ti ṣe láti bí aago 1 òru, kí ó ṣẹ̀ bá jíṣẹ́ pé ókè o, ìwé tí ẹ fẹ́ láti aago 1 òru ó ṣẹ̀ wọlé ní aago 9.
Ó wọlé o.
So tí congestion bá ti wà, ó ṣeé ṣe kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Ẹ wo àpẹẹrẹ kejì, gbogbo abáyẹ mọ̀ pé ọ̀rọ̀ kò sówó, kò sówó. Ẹ wọ́n transfer tẹ́lẹ̀, tẹ́ bá yẹ transfer tẹ́lẹ̀, ní ìṣẹ́jú 2 3 ó ti lọ. Ṣùgbọ́n báyìí, ẹ bá wọn ṣe transfer, a máa sọ pé unsuccessful, àbí kí ó ti já owó yín, ẹni tẹ́ ẹ send owó sí kówó má débẹ̀. So bóyá ká wò pé congestion ló ṣẹlẹ̀, ṣùgbọ́n ó yẹ kí INEC nígbà yẹn láti má fa wàhálà, ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ló yẹ kí wọ́n ti wá jáde pé ẹjọ́ o, ẹ̀yin ará ìlú o, tòótọ́ la sọ wípé Ṣùgbọ́n INEC ṣe wà ń jáde lọ́jọ́ kejì níwọ̀n bí aago 6 lẹ́yìn 24 hours ló ṣe sọ fún aráàlú pé ẹjọ́ o, ojú òpó wa o, ó dàbẹ̀ pé kùdìẹ̀kudiẹ kan wà ń bẹ̀ o, Ètò ìdìbò ló yẹ ká gbé ránṣẹ́ àrùn àìdìbò.
Báyìí kàṣá o. Ẹ ṣeun.
So méjì yìí ni ó fà á táwọn aráàlú rò pé ó ṣeé ṣe kí àjọ INEC kí ó gba ẹ̀yìn gbé ìbò fún ẹni tó yẹ kí ó gbé ìbò fún.
Ẹ ṣeun. Ẹ ṣe, ojú òní tì yín, àlejò wa. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, mo nígbàgbọ́ pé ẹ sì wà lẹ́ẹ̀dẹ̀, ẹ sì ń wo ìran ètò Gbàgede Ìlú lọ́wọ́lọ́wọ́ ẹ̀dá. Comrade Paul Adéagbo.
Mò ń dáhùn.
Wọ́n ní àìsí ń bẹ̀.
Àìbánidásí.
Láì bá wọn dá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ojú ò lẹ́ fi wo ètò ìdìbò ọdún 2023 àtàwọn ètò ìdìbò tá a ti ń dìbò látẹ̀yìnwá?
Ẹ ṣe rí, ó dàbẹ̀ pé wọ́n ti gbowó fún Mr. Sam. INEC ti bribe Mr. Sam. Èmi wá fẹ́ protest báyìí o, torí wọ́n fẹ́ gbàṣẹ́ sí i, wọ́n kọ application lọ bẹ̀rẹ̀ pé kí wọ́n ṣe PR fún wọn, wọ́n á tètè fún mi jẹ́.
Ṣé application ṣé wọ́n fi hàn yín ṣá?
Mo rí lójú àlá, mo rí lójú àlá.
Ó dà.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí, kò sí bọ́mọdé bá ṣẹ̀bẹ̀ sí kọ́rìn, a máa ṣubú ṣeré ni. Gbogbo àwọn kinní wọ̀nyí, a lè sọ pé ṣé mo technology àwa kọ́ la ní.
Over time, ṣùgbọ́n ẹbí wọ́n ti ṣe sọ níbẹ̀, ṣe rí transparency ó lack ní many places, in that pé bí wọ́n ti ṣe sọ pé ó yẹ tí wọ́n bá ti dìbò ní tán báyìí, mi ò rò parí polling unit tí wọ́n lẹ̀ mọ́ throughout, kò sí polling unit tí wọ́n lẹ̀ mọ́.
Èsì ìbò.
Èsì ìbò yẹn.
Kan lẹ̀ mọ́ kẹ́ níbí báyìí Iye ìdìbò báyìí la kà ń bí o.
Kán lẹ̀ mọ́ bẹ̀. Wọ́n á lẹ̀ mọ́ bẹ̀. Ṣe rí ibi tí wàhálà wà tó jòrò ti lè wọlé ni pé INEC national chairman nìkan ló wá lè kéde ìbò. Nígbà tí àwọn èèyàn bá dìbò níbi tán bá ti ń yọ̀ pé, "Ah, ẹni báyìí báyìí ti wọlé ní party wa níbí o," wọ́n á máa yọ̀. Ìyẹn wọ́n á ṣẹ̀ wá kó lọ sí RAC níbi tán ti máa tún kó ìbò yẹn papọ̀ yẹn níbi ward level unit náà ti dìbò yẹn, wọ́n á ṣẹ̀ wá kó lọ sí ward. A lè rí local government míì á ní ward 10, ní 12, ní 14, wọ́n á ṣẹ̀ wá kó lọ síbẹ̀. Láàrin ibẹ̀ náà á tún wá kó lọ sí local government. Láti local government ìbò yẹn á ṣẹ̀ tún wá lọ sí state. Láti state yẹn ni wọ́n wá wò pé òkè mélòó ló wá láti gbogbo local government tó wá wá o. Wọ́n á ṣẹ̀ wá kó gbogbo ẹ̀, wọ́n wá kó fi ṣọwọ́ sí ìlú Àbújá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ṣèlérí pé electronic transmission ní immediately, ó yẹ kí, mi ò gbàgbọ́ pé network jam, wípé network ló ṣe pé kíní kò ń ṣọ̀rọ̀ congestion. Ṣe rí ejò lọ́wọ́ nú ni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí wọ́n mọ̀ pé kíní yìí nǹkan báyìí la fẹ́ ṣe, wọ́n lè fún àwọn network provider yẹn kàn ti fún wọn ní specific instruction for that period wípé nǹkan báyìí báyìí la fẹ́ ṣe, kàn ti upgrade the facilities wọn sílẹ̀. National Communication Commission òun ló wà ní in charge wọn under Ministry of Communication and Digital Economy. Nàìjíríà pọ̀ sí. Tá a bá sọ orílẹ̀-èdè tó ń lo mobile phone, Android phone jù ní Áfíríkà, Nàìjíríà ni. Tá a bá sọ adé nìkan tó yẹ kó ní méjì mẹ́ta tó yẹ kó ní oríṣiríṣi network ní àsìkò yẹn pàápàá jùlọ, òun ló ṣe jẹ́ kó fààyè sílẹ̀ fún ipe bóyá wọ́n yí ìbò ni àbí wọn ò yí ìbò. Ìbò yìí, ṣe mọ̀ pé nígbà tá a bá sọ pé èèyàn kan ní 10 ní ibi ní unit ẹ̀, èèyàn kan ní 12, ṣé 12 yẹn gangan náà ló wá yí padà síbẹ̀? Àwa náà rí nǹkan tó ṣẹlẹ̀ nígbà tán ní ẹbí ìgbà tá a sọ pé nǹkan kékeré pọ́n fọwọ́ bíntín mu, àwọn àgùnbánirọ̀ tí wọ́n ṣe bí ọṣẹ́ ti ń ṣojú ńkọ́, ṣé nǹkan bíntín nìyẹn ni? Ṣé wàá yẹ ní ọdún 2023 níbi tá a lajú dè ká ṣẹ̀ tún wá máa ṣáwọn kan bó o lọ pa bó o bá o bù lẹ́sẹ̀, ká tún wá máa ṣe bí ayé wẹ̀tì ẹ̀, ká wá máa ṣe bí ọdún 1983? Ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún 1983? Ìgbà yẹn FEDECO la ní, Federal Electoral Commission, tó jẹ́ wípé àpótí yẹn máa ń pè ní àpótí FEDECO. Tó bá ti gbé àpótí yẹn sílẹ̀, inú classroom náà ti ń dìbò nígbà yẹn. Wọ́n wá lo ẹní èjìkò níbẹ̀, wàá lọ síbẹ̀, wàá wọlé, wàá lọ dìbò níbẹ̀. Ìgbà yẹn ni wọ́n ń jí àpótí gbé. Ṣé nǹkan díẹ̀ ni tán tún jí BVAS gbé? Ṣé kò sáwọn ẹ̀ṣọ́ aláàbò ń bẹ̀ ni tí wọ́n ń jí BVAS gbé, táwọn kan tún lọ tó ń sọ gbangba gbangba ipe ẹ̀tàn bá ti bí da ẹ̀tàn bá bí ìyá ẹ̀ lé bàbá ẹ̀ kó wá dìbò níbi tó bá ti jẹ́ pẹ́gbẹ́ mi ló fẹ́ dìbò fún? Ṣé ó yẹ kí irú ẹ̀? Ìdí nìyẹn tí mo sọ pé ó dàbẹ̀ ń pé ọ̀gbẹ́ni Sáàmù fẹ́ gbaṣẹ́ sí INEC ni o. Ṣe rí nígbà tí àwọn kan bá lè máa sọ bẹ́ẹ̀, kò wá yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa sọ bẹ́ẹ̀. Ṣe rí àwọn èèyàn, wọ́n ti mọ ẹni tí wọ́n fẹ́ dìbò fún. Pàápàá jùlọ, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìjọ ìdìbò yẹn ganan tó make up mind wọn pé, "Ah, ẹni báyìí ni màá dìbò fún." Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tán bá tiẹ̀ lọ, wọn kà àwọn olóṣèlú yẹn kàn ń tàn wá ní tabacha àti débẹ̀ gbọ́, ìyá alágbájá, ta ló fẹ́ dìbò fún? Ah, ẹni báyìí ni ìyá làkàṣègbè, ta ló fẹ́ dìbò fún? Ibi tán bá ti jọ sọ láàrin ara wọn ni, ok, ẹ jẹ́ àṣẹ síbẹ̀ lẹ́dẹ̀ wa, ara àwọn èèyàn náà dẹ̀ sùn náà kọrí síbì kan náà. Tí a bá wo ìpínlẹ̀ Ondo, a rí wípé àwọn èèyàn tó wà ní ìpínlẹ̀ Ondo, bí wọ́n tilẹ̀ dìbò fún àwọn ẹgbẹ́ míì, kò fi bẹ́ẹ̀ dàbí àrí irú unit tèmi ti lọ dìbò báyìí, PDP ló wọlé ńbẹ̀. Ní ara àwọn bòmíì tó yẹ pé Labour Party ló wọlé ńbẹ̀, ibi tán bá ti ní èèyàn irú ẹgbẹ́ Labour báyìí sìn, wọn ò fi bẹ́ẹ̀ ní àwọn aṣojú kákàkiri. Ara ìdí tó jẹ́ pé wọn fi kùnà ní apá bíi nìyẹn. Ṣùgbọ́n tá a bá rí ẹgbẹ́ APC, ẹgbẹ́ onígbàálẹ̀, wọ́n ti ní geographical spread yẹn kákàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àtàbárí ẹgbẹ́ PDP náà, àwọn náà ti ní. Àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn náà, wọn ò fi bẹ́ẹ̀ ní spread yẹn kákàkiri. Irú NNP báyìí, níbi tí mo ti lọ dìbò, àwọn náà ní aṣojú síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí a bá ti láṣojú báyìí síbẹ̀, oníkálukú wọn á lè sọ pé òkè, nǹkan báyìí la ṣe, nǹkan báyìí la rí. Ibi tí wàhálà ti wà, ṣe rí gbogbo nǹkan tí electronic transmission yẹ kó jẹ́ ni pé kó mú gbogbo àwọn kùdìẹ̀kudiẹ yẹn kúrò ńbẹ̀. Tá a bá ṣẹ̀ṣẹ̀ wá ń give excuse fún INEC, kò.
Kò tọ́, kò sì bójúmu. Ok, èèyàn 10 dìbò níbí báyìí, èèyàn 100 dìbò, àti ẹ̀rọ àwọn bòmí tó yẹ pé 41, àrí unit tó ṣe create tó yẹ pé 41 people péré ló wà ńbẹ̀.
A sì rí unit márùn tó jẹ́ pé èèyàn márùn péré ló wà ńbẹ̀.
tó Jẹ́ pé èèyàn márùn péré ló wà ńbẹ̀. Irú ìbò tí wọ́n dì níbẹ̀ yẹn báyìí sìn, ìṣẹ́jú kan, ìṣẹ́jú àyà ti lọ sí, wọ́n á ti lọ sí ibi tó yẹ kán fi sí ṣọwọ́ sí ibẹ̀ yẹn gan-an ni. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan wà tí wọ́n ní pé Joseph Stalin ló sọ bẹ́ẹ̀, olórí orílẹ̀-èdè, wọ́n ní, "Those who count the votes decide nothing, those who count the vote decide everything." Ẹni tó bá ń count ló máa decide. Àwọn náà máa sọ pé òkè, ilé àgbà wọlé, ilé àgbà wọlé. Ìdí nìyẹn tí awuyewuye tó fi wáyé níbẹ̀. Tí a bá wo ìbò yìí, a rí pé ìlú Àbújá, ẹgbẹ́ tó wà ní ìṣàkóso tó jẹ́ pé Aso Rock yẹn gan, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn ló wà ńbẹ̀. Ẹgbẹ́ Labour ni wọ́n dìbò fún bẹ̀. Tá a bá wo ìlú Èkó, a rí wípé àwọn ibi tó jẹ́ pé àwọn tó rí jájẹ yàtọ̀ sí pákó tó jẹ́ pé wọ́n ń gbé, àwọn bíi Ìbẹ̀jú Lẹ́kì, àwọn àjà wọ̀nyẹn, VI, a rí wípé ẹgbẹ́ Labour ni wọ́n dìbò fún.
Àwọn VI yẹn.
Àwọn tó rí jájẹ yàtọ̀ sí pákó ló wà ńbẹ̀ yẹn. Àwọn ọmọ pákó, tẹ́ bá ti dé rí amúṣe ẹ̀ bá wọn ńbẹ̀. Àwọn wọ̀nyẹn náà dìbò fún ẹgbẹ́ olóṣùṣù ọwọ̀. Kí ló ṣẹlẹ̀? Ara ìdí tí àwọn wọ̀nyẹn, àwọn ọ̀dọ́, kì í ṣe àwọn ẹlẹ́yà Ìgbò nìkan, àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n kópa nínú EndSARS nígbà yẹn, àwọn wọ̀nyẹn náà sọ pé rárá o, ẹ jẹ́ àgbàjọba ìsọwọ́ ara wa. Àtìgbà yẹn náà ti ń lérí. Ṣé ẹ mọ̀ pé ìjọba àpapọ̀ náà ṣèlérí fún wọn pé ẹ̀yin náà jáde tẹ́ ẹ bá lè jáde? Làwọn náà ti wá ń wò pé ókè, ẹ jẹ́ káwa náà ká dúró síbí báyìí. Tẹ́ bá wo gbogbo àwọn ibi tán ti dìbò yẹn, àwọn wọ̀nyẹn kì í ṣe dìbò sebẹ̀, wọ́n ń ṣe lébi. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan-an máa ná dúkìá wọn láti lè fẹ́ gbárùkù ti ẹni tí wọ́n fẹ́. Àwa rí wípé ṣé rí ètò ìdìbò yìí, ó ti ṣí wa lójú. Àwọn olóṣèlú wa, wọ́n wá rí wípé kò sẹ́nìkan tá a lè fọwọ́ rọ́ọ̀tì sẹ́yìn. Tí bí Labour Party bó ṣe gbéra ní ọdún 2023, ó rán mi létí ohun tó ṣẹlẹ̀ ní ọdún 2007 ní ayé gómìnà Olúṣẹ́gun Mímíkò, nígbà tó kúrò ní ẹgbẹ́ alábùradà, ẹgbẹ́ PDP, tó lọ láàrin oṣù 3 tó bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ah, gbogbo ayé bọ́ sẹ́yìn ẹ̀, ó dẹ̀ lé gómìnà Olúṣẹ́gun Àgàgú wọlé. Nígbà tó wá ṣẹ́gun Olúṣẹ́gun Àgàgú, Olúṣẹ́gun Àgàgú sì wà ńbẹ̀, wọ́n ti swear in, ṣùgbọ́n wá gba ipò ẹ̀ padà. Òun ló ṣe jẹ́ pé ètò ìdìbò tòǹdó State tó máa ń tako tí àwọn yòókù, tó jẹ́ pé wọ́n ṣẹ̀ wá swear ní February 2009. Ìtumọ̀ nǹkan tí mò ń sọ ni pé àwọn ẹgbẹ́ mi wà, wọ́n á sáré jáde báyìí. Táwọn èèyàn bá ti wòye pé ah, ó dàbí ẹni pé àwọn ẹgbẹ́ yìí, ẹgbẹ́ àwọn àgbààgbà ti pọ̀ jù síbẹ̀ o, wọ́n ṣe. Ẹ wo ìpínlẹ̀ Èkó fún àpẹẹrẹ, ipe APC lè lose ìpínlẹ̀ Èkó, ojú ohun tó yani lẹ́nu lọ́pọ̀lọpọ̀, torí pé tí a bá wò láti ọdún 1999, òun ni gómìnà, ẹni tó jẹ́ gómìnà nígbà náà tó wá di ààrẹ báyìí, ló ti ṣàkóso bẹ̀ fún odindi ọdún 8. Nígbà tó dẹ̀ bá kú òun bẹ̀, ó lẹ́ni tó fà kalẹ̀. Ẹni tó fà kalẹ̀ yẹn náà, ó tún ṣe bẹ̀ ní ọdún 8. Ẹni tó tún fà kalẹ̀ lẹ́yìn yẹn, ìyẹn ṣe bẹ̀ lọ́dún 4. Nígbà tẹ́ni yẹn wá ṣe bẹ̀, ló tún wá fa ẹlòmíì kalẹ̀ tí yẹn ti lo ọdún 4 báyìí, tó jẹ́ pé wọ́n tún máa dìbò yan ẹlòmíì ní ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí. Ìtumọ̀ ni wípé ó ti rí ó ìpínlẹ̀ yìí wà ní àtẹ́lẹ̀ ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ti ṣe wá gbà á, àwọn ọlọ́jà, àwọn oríṣiríṣi, àwọn ẹ̀yà Ìgbò àti àwọn ọ̀rọ̀ ẹ̀sìn náà tún pẹ̀lú ìdí méjì tí wọ́n fi pàdánù ìpínlẹ̀ Èkó ní pé ọ̀rọ̀ ẹ̀sìn wà ń bẹ̀. Ipe ńgbà táwọn èèyàn ń ṣàwuyewuye pé kó má gbé Ṣẹ̀tìmà, ipe Ṣẹ̀tìmà táwọn èèyàn sọ pé àwọn gbàgbọ́ pé ó pẹ̀lú olùdásílẹ̀ Boko Haram, pé kò yẹ kó gbérú ẹni bẹ́ẹ̀, tó sì wá jẹ́rú ẹni bẹ́ẹ̀, tó ní pé ẹ̀sìn ò nítumọ̀, òun làwọn kan ṣe kóra wọn jọ pọ̀ pé rárá, a máa yẹgi ní díẹ̀, tí wọ́n sì gbìyànjú. Ẹ rí pé wọ́n gbìyànjú gidi. Ẹgbẹ́ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ò ní structure, torí no structure náà ń pẹ́ ẹgbẹ́ yẹn, tó dẹ̀ wá ní ìpínlẹ̀ 12, ẹ rí pé ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn, ká ṣe sàdánkátà. Ẹ wo olúùlú Àbújá bí wọ́n ti ṣe ṣéèkì gbogbo bẹ̀ káàkiri. Mo ti mọ̀ pé Taraba, Nasarawa, ipe Labour ló máa ní, torí tẹ́ bá wo àwọn ìpínlẹ̀ yìí, ẹ rí wípé àwọn onígbàgbọ́ ló pọ̀ jù níbẹ̀. Sudan Interior Mission ló lọ ṣiṣẹ́ ńbẹ̀. Àwọn ló dá Church of Christ in Nigeria, COCIN, sílẹ̀. Àwọn ló dá ECWA sílẹ̀. Àwọn wọ̀nyí náà ti wò pé bí àwọn tí wọ́n gbàgbọ́ pé àwọn Fúlàní bọ́n ṣe ń fìyà jẹ wọ́n. Tẹ́ bá wo Benue, Christian ló pọ̀ jù ńbẹ̀. Tẹ́ bá wo Southern Kaduna, Christian ló pọ̀ jù níbẹ̀. Ẹ rí pé àwọn darandaran adédédé bẹ̀, wọ́n adédé dáná sunlé, wọ́n á dúbú àwọn èèyàn, gómìnà wọn á gbójú sẹ́gbẹ̀ẹ́ báyìí. Tán bá ti wá lọ tán, làwọn ọmọ ogun àṣẹ máa ní ẹ àwọn dà. Kò yẹ kírú ẹ lè máa ṣẹlẹ̀ nílùú Kaduna, torí pé most of the military formation ta ní ní Nàìjíríà, Kaduna lọ́pẹ̀kún sí. Kò yẹ kí ìṣẹ̀lẹ̀ irú bẹ́ẹ̀ lè máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ló wá yà àwọn èèyàn lẹ́nu pé ah, ṣé kì í wá ṣe pé àásùn tá a fẹ́ kọrí síbì kan náà?
Ó pẹ̀lú nǹkan tó ṣe jẹ́ kí èsì yìí kí ó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn ní ìpínlẹ̀ Ondo, wọ́n dìbò fún ẹgbẹ́ onígbàálẹ̀. Kí ni ìdí tán fi dìbò? A rí wípé owó oṣù àwọn òṣìṣẹ́, Akérédolú san kó tó dípọ́ tí ẹ̀ ṣe lẹ́sẹ̀, wọ́n ti gba salary February. So eléyìí wá jẹ́ ṣẹ́ mọ̀ pé ó ṣeé ṣe
Ó ṣeé ṣe kí òṣìṣẹ́ gba salary February, kí òṣìṣẹ́ ọba kó gba salary ní oṣù tó bá parí.
Kó tó parí oṣù tí ẹ ti parí.
Ó ṣeé ṣe Nàìjíríà.
Ó ṣeé ṣe. Ṣe mọ̀ pé kó tó di pé Akérédolú ti ṣèlérí pé gbogbo àwọn owó tó ń bá jẹ sílẹ̀ pé wọ́n á gbìyànjú àti san, nígbà tó wá di December lónìí, ẹ má bínú o, òun fẹ́ sanwó yìí o, ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lóní tán bá san pọ̀pọ̀lọpọ̀ àná o. Ó dẹ̀ ṣèlérí yẹn, ó múṣẹ bẹ́ẹ̀. Ó ti san ti December, ó ti san ti January, February tán ti wà ń bẹ̀ gan, wọ́n tuntun wá Ṣe mọ̀ pé inú àwọn èèyàn wá dùn pé ah, báyìí báyìí la máa rí o, a ò ní rí báyìí báyìí mọ́.
Wọ́n ti tún san.
Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn èèyàn tí a bá tún wo kejì tó jẹ́ pé ó jẹ́ kó favour ẹgbẹ́ yìí, òun ni wípé wọ́n mọ̀ pé Akérédolú gómìnà wọn, ẹgbẹ́ APC ló wà, ṣùgbọ́n kò sígbà tí àwọn darandaran tí wọ́n ń daran ká, tí wọ́n bá ti ṣẹ̀, àbí àwọn apànìyàn tí wọ́n bá ti wá ṣe, gómìnà wa nìkan ló ń sọ̀rọ̀. Òun ló ní ká ní state police pé bí ó tilẹ̀ jẹ́ pé wà nínú ẹgbẹ́ yìí, ó túmọ̀ sí pé nǹkan tó ń ṣe nínú ẹgbẹ́ yìí ò tẹ́ lọ́rùn. Ìpè tá a bá dẹ̀ lè rírú àwọn bẹ́ẹ̀ pé àwọn kan wọ́n ti jẹ́ kó fìsápà kan, òun làwọn èèyàn náà ṣe wá sọ pé òkè irú ẹni tó lè ṣojú wa yìí o, òun náà ló ẹjẹ́ á tẹ̀lé, tó dẹ̀ sọ fún wọn pé bí báyìí ni mo fẹ́ kẹ́ ẹ darí sí. Ìdí nìyẹn táwọn èèyàn náà dẹ̀ ṣe darí síbẹ̀. Tí a bá tún wá wo onírúurú gbogbo ní senate, àwọn ló clear gbogbo ẹ̀ ní north, ní central, House of Rep náà bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe clear ẹ̀ pátápátá. Tí òye ìbá ti wà níbẹ̀, àwọn èèyàn á máa ṣe. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Ẹsẹ̀ Odò àti Ìlàjẹ local government méjèèjì ló máa make one federal constituency. Ọjọ́go, Donald Ọjọ́go, commissioner Akérédolú tẹ́lẹ̀ tó wá lọ gbégbá láti lọ sí House of Representatives, nígbà tó jáde, Ẹsẹ̀ Odò ló ti wá. Ẹsẹ̀ Odò ní population tí Ìlàjẹ ní, ṣùgbọ́n Ìlàjẹ kẹ̀rẹ́ ọmọ wọn jáde ní PDP. Àwọn sì wá wò pókè àwa nìkan ò lè máa wà níbẹ̀ ní gbogbo ìgbà, ẹ jẹ́ ká fún àwọn ìjọ náà láàyè. Wọ́n dẹ̀ fún arógbó ìjọ ní, wọ́n dẹ̀ fún ní ààyè, wọ́n dẹ̀ gbárùkù tí bí ó tilẹ̀ jẹ́ pé òun náà ta bíọ́bíọ́, ṣùgbọ́n ńgbà tó lọ bá àwọn adarí wọn sọ fún pé lọ jókòó, ipò ẹnìkan ẹ̀ jẹ́ kílẹ̀ fẹ̀ ẹnì kì í ṣe pé ó ṣe badly, ṣùgbọ́n wọ́n wò pé ó ti lo ọdún 8 níbẹ̀, ó tún fẹ́ wá lọ lọ́dún 4 míì, jẹ́ kẹ́ni tí ò tí ì débẹ̀ kò ṣe é. Wọ́n sì ṣe mọ̀ pé eléyìí mutual understanding ni láàárín àwọn èèyàn. Tá a bá lè máa ní mutual understanding láàárín ara wa, a rí wípé àwọn tá a fẹ́ lọ ṣojú yìí, nǹkan tó wà lọ́kàn wa ni pé ká lè ṣojú wọn dáadáa, kí ìyà má jẹ wọ́n.
Ẹ ṣeun àlejò Ẹ ṣe, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin èèyàn ìlú ṣé ń láǹfààní àti máa wòran gbàgede ìlú, ojú òní wá tí o. Àjọṣepọ̀ tí ń bẹ láàárín wọn ò ní bàjẹ́. Àbájáde ètò ìdìbò ọdún 2023 tó jẹ́ ètò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni àwọn àlejò wa tí wọ́n ti bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan yìí. Ó dáa, ẹ jẹ́ kí n ṣe omi mu ná, ẹ má ti yí kó ń bẹ́ o, òun padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ó kí yín, ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin èrò ìlú níbi gbogbo tí ẹ ti ń wòran ètò yìí lábẹ́ ọ̀run lábẹ́ oòrùn. Ojú òní ti wá o. Ọ̀rọ̀ tó kẹyìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ń lè tó ìdìbò ọdún 2023. Ṣé àwọn àlejò àti bàbá pẹ̀kẹ́lù látẹ̀ nǹkan? Ẹ̀yin àlejò mi, ẹ kú látẹ̀ nǹkan o.
Ẹ máa ṣe o.
Ṣé bàbá JP.
Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi.
Atọ́kùn.
Ẹ jẹ́ ti ìhà yìí wo ariwo tí ọ̀pọ̀lọpọ̀ ń pa, wọ́n ní ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn. Lọ́dún 2019, òbítíbitì owó ni àjọ INEC gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ tí wọ́n fi prepare server, tí wọ́n fi ṣètò server alẹ̀ wípé wọ́n transmit ètò ìdìbò, èsì ìdìbò sí server. Ṣùgbọ́n ńgbà tí wọ́n parí ètò ìdìbò ọdún 2019 tán, awuyewuye gbòde. Àwọn kan sọ pé àwọn ò lo server o, ara wọn rẹ̀ Èkìtì tó sọ pé àwọn lo server. Wọ́n gbé ọ̀rọ̀ yìí, wọ́n gbé délé ẹjọ́, àbálọ àbábọ̀, INEC sọ pé òun ní server. Ó tiẹ̀ tó àkókò kan tí àjọ INEC tí wọ́n ń fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú PDP, nígbà tí PDP tẹnumọ́ wípé èsì ìbò ń bẹnu server sẹ́ẹ̀.
INEC láti máa wí pé ẹ̀tọ́ wo ni PDP ní láti lọ́ọ́ máa garùn wo server wọn lọ́dún 2019. A tún wá rí pé ọ̀rọ̀ server náà tún gbòde lọ́dún 2023 yìí. Àwọn èèyàn ń bínú, wọ́n ń fapá jánu pé pẹ̀lú òbítíbitì owó tí wọ́n fún INEC, tí n bá ní ṣàṣìṣe, ṣé 300 billion àbí nǹkan náà sọ pé wọ́n fàjọ INEC tán fi pèsè server lẹ̀, tán sì ṣèlérí wípé ojúkò ìdìbò ni wọ́n ti máa fi èsì ìbò ṣọwọ́ sí server, tó jẹ́ pé ọ̀rọ̀ server yìí lọ́dún 4 sẹ́yìn àti sọ̀rọ̀ rẹ̀ kò yá. Èmi wà pé kò wá yẹ kí ọ̀rọ̀ server kan tún wá di awuyewuye lọ́dún lẹ́yìn ọdún 4, tó dé pé bóyá a máa sọ pé network ó ṣe bákan àbí ẹ̀yìn rẹ̀yìn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ ṣe lálàyé wípé ohun tó wà ní òfin ni wípé èsì ìbò wọ́n gbọ́dọ̀ tẹ̀ jáde kán lẹ̀kan mọ́bi tán ti dìbò, kí àwọn ọlọ́pàá sì ní tiwọn, kí àwọn tó yẹ kó ní, àjọ tó yẹ kó ní, kí wọ́n ní tiwọn lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n ní kò rí bẹ́ẹ̀ ní ètò ìdìbò wa yìí, tó di pé ọ̀rọ̀ server náà, torí nínú àwọn fọ́nrán tí wọ́n ń gbé kiri orí ayélujára, wọ́n fi ọmọbìnrin kan hàn wá tí wọ́n ní kó load result sórí server tó takú, tí àwọn èèyàn sọ wípé ọ gbọ́dọ̀ load rẹ̀ bí, tó sọ pé rárá, pé òun fẹ́ dágọ̀ ọlọ́pàá tán ní ń bo àgọ́ ọlọ́pàá kọ́ lọ́ọ́ ti ṣe bí lọ́ọ́ ti ṣe, àti awuyewuye tó gbòde. Ojú wo lẹ fi wo orú kùdìẹ̀kudiẹ yìí lórílẹ̀-èdè Nàìjíríà?
Ṣe rí Bàbá JB, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú bí tẹ́ ti parí yẹn. Ṣe rí, ìwé òfin fún wọn láàyè, àwọn presiding officers, pé tí wọ́n fẹ́ load result, tí ò bá sí network ní polling unit wọn, tí ò bá sí network, wọ́n ní àǹfààní láti gbé lọ RAC, that is Ward Collation Center.
Ẹ o. tí ò bá sí,
Ṣùgbọ́n ó gbúdọ̀ ṣojú àwọn ará ìlú, àwọn ará ìlú gbúdọ̀ tẹ̀lé wọn débẹ̀.
Tá a bá lójú Ọlọ́run tó Kójú èèyàn náà tó.
Bẹ́ẹ̀ ni. Láti rí wípé òótọ́ a load result sí INEC server. Ṣe rí, jẹ́ kí n bẹ̀rẹ̀ ọdún 2019. Ọdún 2019 yẹn, olùdíje lẹ́gbẹ́ òṣèlú PDP nígbà yẹn àti nísìnyí, Alhaji Atiku Abubakar, òun ló kọ́ jáde pé èsì ìdìbò tóun rí, tóun monitor lójú òpó INEC, pé òun rí pé òun lo about 2 to 4 million láti ṣáájú Muhammadu Buhari nígbà 2019, tó pariwo pé kán lọ wò ó. Ṣùgbọ́n INEC jáde nígbà yẹn pé kò sí result lórí server wọn pé kò sí èsì ìbò níbẹ̀.
nínú server pẹ̀lú òbítíbitì bílíọ̀nù náírà tó ti fún wọn.
So ńgbà tó ṣe rí nílé ẹjọ́, sórí nǹkan wà nílé ẹjọ́, ilé ẹjọ́ kì í wo fact, wọ́n máa lo evidence ni. Ńgbà tó wá di pé lóòótọ́ kò sí, nígbà tí INEC náà wá rojọ́ tí wọ́n tí ẹjọ́ tó ń rò tí tó convince àwọn olùdarí wọn ní Yorùbá, Ẹ̀hẹ́ o, wọ́n ní lóòótọ́ kò sí èsì ìdìbò lórí server.
Adájọ́.
Ẹ gbà wọ́n pé ńgbà tó kú lórí yẹn, wọ́n á padà sórí ìwé ẹ̀rí Buhari, Muhammadu àbí Muhammed, ṣé èwo ni ó tọ̀nà ńbẹ̀? Oyèrẹ́yìn, former CJ nígbà yẹn, Tanko, ó sọ wípé àti Buhari o àti Muhammed o, pé ìkan náà ni gbogbo wọn o. So 2019 lọ, tẹ́ bá wọ ọdún 2023, àtọkùn, ní Electoral Act, wọn ò sọ wípé result server náà fi máa declare election. Kò sí bẹ́ẹ̀ o. Ohun tí ìwé òfin sọ ni wípé manual tí wọ́n fọwọ́ kọ yẹn, òun náà máa present wá ibẹ̀ láti máa ka èsì ìdìbò jáde. Ṣe rí, ohun tí yẹn kàn sọ ni pé, tí server yẹn kàn sọ ni pé fún proper monitoring, for transparency. Ṣe rí, ẹ̀dọ́ láti kọ́ bẹ̀rẹ̀ o sí ètò ìdìbò tí ó gbé Ọbaṣẹ́kì wọlé ní ẹlẹ́kejì, ibẹ̀ láti kọ́ bẹ̀rẹ̀ sí ń lo server pé INEC máa lo result sí portal. In fact, tẹ́ bá wo èsì ìdìbò tó gbé Ọbaṣẹ́kì wọlé ní ọdún 2020 kọ́ nìyẹn, bẹ́ẹ̀ ni, tó dá tó di gómìnà, ẹ rí pé kí wọ́n tó kéde èsì ìdìbò, ìyẹn ní àjọkọ́tà pè ní Yiaga Africa, tí wọ́n ti jáde pẹ̀lú èsì ìdìbò wọn. Nígbà tí INEC dẹ̀ kéde ìdìbò, ẹ rí pé gbogbo nǹkan tó kéde ni ó wọlé. A padà sí ìpínlẹ̀ Anambra, the same thing náà ló ń bẹ̀. A padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun, the same thing náà lò. A padà sí ìpínlẹ̀ Èkìtì, the same thing náà lò. Ṣe rí, ohun tó wà ní server ni wípé fún àwọn ènìyàn láti rí wípé ètò ìsìnbò tí a kéde bẹ́ẹ̀ ló ṣe rí o. So èkejì tó wá ní wípé ẹ tí ẹ bá wo ọ̀rọ̀ server má ṣe server yẹn, ṣe rí, ó máa fún àwọn èèyàn ní àǹfààní. Ṣe rí, nígbà tí mò ń sọ̀rọ̀, mo sọ wípé tá a bá rí ẹgbẹ́ kankan tó sọ wípé èsì ìdìbò tí INEC kéde pé kò ṣe bẹ́ẹ̀, ṣe rí, ó rọrùn, àtọkùn. Ẹ wá rí, ẹ rí pé nígbà tí INEC tí ó fi orúkọ àwọn party agent jáde, ẹ rí pé ẹgbẹ́ òṣèlú PDP àti APC, wọ́n ní àwọn party agent ní gbogbo 170 something thousand polling units. So ó túmọ̀ sí wípé Tí n bá jẹ́ party agent ẹgbẹ́ òṣèlú bàbá JP, ojúṣe mi lọ́jọ́ ìdìbò ni wípé kì í ṣe kí n máa rojọ́ káàkiri, kì í ṣe kí n jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ kí ó gbé mi lọ́kàn kúrò. Ojúṣe mi ni wípé kí n tọpinpin ètò ìdìbò tó lọ, kí n lọ ṣọ́, kí n mọ nǹkan tí party mi gbà, kí n mọ nǹkan tí party comrade gbà, kí n mọ nǹkan tí party bàbá JP gbà.
Ta ní kẹ́lẹ́rọ̀ sọ̀rọ̀ mi
Then mo ní ẹ̀tọ́ sí ètò ìwé ìdìbò tá a mọ̀ sí result sheet. Ẹ rí i pé nígbà tá a bá kéde ìdìbò tán, party yẹn nìkọ̀ọ̀kan wọ́n gbọ́dọ̀ bu ọwọ́ lù pé èsì ìdìbò tó jáde ní polling unit yìí o, gẹ́gẹ́ bí party mi bàbá JP o, mo fẹ́ra mọ́. Then ẹ ní copy tì ní. Tó bá jẹ́ party agent mẹ́ta ló wà ń bẹ̀, INEC gbọ́dọ̀ fún party agent kọ̀ọ̀kan ní result. So tá bá rí ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, atọ́kùn, tó ń sọ wípé ètò ìdìbò tí INEC kéde pé ó yàtọ̀, so kó wá kó gbogbo result tí wọ́n fún party agent wọn from each polling unit, kó wá kó papọ̀, kó wá ṣe ìṣirò èsì ìdìbò tiwọn.
Tó kò correct. Ẹ ṣeun. Ẹ ṣeun.
So tá bá calculate ẹ̀ tán, tó bá yẹ pé 15 là ní, tí INEC ní wọ́n ní 12, ó túmọ̀ sí pé wọ́n ní ẹjọ́ tí ó ṣe tó bá lọ sílé ẹjọ́.
Ẹ ṣeun, ojú ò ní Ẹ ṣeun. Ẹ jẹ́ n béèrè báyìí, awuyewuye ọ̀rọ̀ sáfà yìí bí ó ṣe ní tún wáyé lọ́dún 2027.
Bẹ́ẹ̀ni. A tí màbí INEC máa gbẹ̀rọ mi jáde 2027.
Bóyá ẹni tó bá ní tó ní í ṣe pẹ̀lú ẹ̀rọ ayélujára, bí wàhálà rẹ̀ ṣe ti ń yọjú ní ìgbà míì tá a tún ṣètò ìdìbò, ṣe rò pé kò yẹ kí ìjọba àpapọ̀ gan-an kó ṣiṣẹ́ lórí àwọn network providers lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí láti bí ọjọ́ bíi 4 báyìí, network Glo láti bí ọ̀sẹ̀ bíi 2 3 gan kò dáa lágbègbè wa ń bí. Ìgbà tẹ́mi àti ìkànnì ọ́fíìsì àwọn àtàjọ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mò ń sọ kò fẹ́ gbàgbọ́. Nígbà tó wá di ọjọ́ bíi 3 sẹ́yìn sí 4 sẹ́yìn, mo fẹ́ lọ sílé ìfowópamọ́ láti lọ ṣe àwọn àtúnṣe kan lórí application tí mo fi ń ṣe, tí mo application báńkì tí mo ń lò. Mo wá load ₦3,000 Glo tí mo fi subscribe, ṣùgbọ́n mo rí pé láti ìgbà náà ń ò rí lò, kò ṣiṣẹ́, n ò rí 1 MB lò ń bẹ̀. Ìgbà tó wá dòrò àná, mo wá pè kan náà wọ́n fi sà wọn tí mo mọ̀ dáadáa. Mo wá ṣàlàyé fún pé ńgbà mo ń bá yín sọ̀rọ̀ ń jẹ lò, ẹ rò pé bí àwàdà mo ń ṣe, pé láti bí ìjẹta mo ti load network yín, tí mo load data tí kò ṣiṣẹ́. Iṣẹ́ tí mo fẹ́ ṣe gan, mo tún ra network míì ni. Bí mo ti wá bá a sọ̀rọ̀ tán, ó ní lágbègbè wo mo wà? Mo ní agbègbè báyìí báyìí mo wà. Kò ju bí ìṣẹ́jú 10
Wọ́n regulate ẹ̀.
tí mo login báyìí lórí ayélujára, ló bá já gaara. Àà, kí ni ìṣẹ̀lẹ̀? Ṣé ẹ rò pé kò yẹ kí ìjọba àpapọ̀ kó ṣiṣẹ́ lórí àwọn iléeṣẹ́
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
ẹ̀rọ alátagbà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀?
Ẹ bàbá JP, wọ́n máa pè kan ní broadband. Ó túmọ̀ sí wípé iye agbègbè tí ojú òpó ayélujára tí ó dé. Ẹ kí n padà sí ìgbà kan nígbà ẹ mọ̀ pé ẹ má gbàgbé pé awuyewuye kan jáde nígbà kan nígbà tí wọ́n fẹ́ pàṣẹ New Electoral Act nílé òfin, pàápàá nílé òfin kékeré ibi tí Honourable Fẹ́mi Gbàjàbíàmílà wà. Awuyewuye ló jáde nígbà yẹn ni wípé kí INEC tó lo ẹ̀rọ káàdì ìdìbò, pé wọ́n gbúdọ̀ gba ìwé àṣẹ lọ́wọ́ NCC nígbà yẹn, tí wọ́n fariwo pé ibo ni wá ní autonomy INEC wà, pé INEC fẹ́ dìbò, a fẹ́ lo network, INEC gbúdọ̀ kọ́kọ́ béèrè àṣẹ lọ́wọ́ NCC pé NCC, ẹ jọ̀ọ́ o, a fẹ́ dìbò, a dẹ̀ fẹ́ lo ojú òpó, ǹjẹ́ ojú òpó máa dáa lọ́dọ̀ yẹn? Ó wá fariwo pé tí ẹ bá ti ṣe yẹn, ó túmọ̀ sí wípé INEC wà independent mọ́ nìyẹn o. Ó túmọ̀ sí pé INEC á fẹ́ dìbò, INEC á kọ́ lọ bá NCC pé ẹ jọ̀ọ́ o, a fẹ́ dìbò, báwo ni ojú òpó, báwo ló ṣe máa rí o, ṣó máa dáa àbí kò ní dáa? Ẹni pé nígbà ya awuyewuye pọ̀, ọ̀yọ́ rẹ̀ ní National Assembly wọ́n sọ̀kọ́ pé ókè o, INEC ní àti gba àṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Ṣẹ́ni nígbà yẹn, a rí àwọn National Assembly members kan tó ní nígbà yẹn pé ní ìlú wọn o, pé network kò mọ̀ débẹ̀ o, pé lágbègbè wọn o, pé ìfà pé tó bá fẹ́ pè wọ́n ní láti lọ ìletò kan Àbí kó gorí òkè kó tó rí network nígbà yẹn, pé tí INEC bá máa lo ẹ̀rọ o, pé ó ṣeé ṣe ní agbègbè wọn ní ẹ̀rọ INEC kí ó má ṣiṣẹ́ ń bẹ̀ o.
Àbí kó gorí òkè.
Ṣùgbọ́n INEC sọ wípé nígbà yẹn pé ó ní bá ṣe ń ṣe pé ẹ̀rọ ojú òpó pé ó máa ṣiṣẹ́. Now, tẹ́ bá rí ohun tó ṣẹlẹ̀ yìí, àtọ́kùn rí atọ́kùn, gẹ́gẹ́ bí comrade sọ nígbà tí kò ń ṣe bàtà bá bí ọmọ lọmọ máa ń rìn o. In fact, tí ìyá bá bímọ, tọ́mọ ẹ̀ bá bẹ̀rẹ̀ sí í rìn, wọ́n gbọ́dọ̀ dá ọmọ ẹ̀ padà síbi tó ti ń bọ̀. Ó jẹ́ pé wàhálà wà ń gbà yẹn. Ẹ rí i pé then tẹ́ bá dẹ̀ wo ọmọ tó wà nílé ìwé, tọ́mọ wà nílé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ ti mọ ibi tí ọgbọ́n ẹ̀ gbé. Tó bá ti ń lọ, tó bá ti ń gòkè lọ, ẹ rí i pé Ẹ máa nírètí pé ó yẹ kí ọpọlọ máa kí o tún máa dàgbàsókè.
Làákàyè máa dàgbà sí.
Gẹ́gẹ́ bí mo ti sọ àkọ́kọ́ lé ẹ̀fọ́ àtàtòkùn tẹ́ bá wọdún 2015, nígbà tá a lo smart card readers, ẹni pé smart card readers nígbà ní òtún òkè níbi tí ààrẹ àná tí ó di, ẹni pé kò rí ọwọ́ ààrẹ àná gbogbo Jonathan torí pé àṣẹ ìlú ní ìgbà ẹni ó ṣẹlẹ̀ náà ní ètò ìdìbò yìí, Governor Wike of Rivers State, ẹni pé abẹ́rẹ́ tó ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin polling unit kí BVAS kí o tó rí.
Ó mà ṣe o.
Èkejì ní Ẹni wípé àṣẹ ìlú BVAS.
Ó pẹ́ kó tó rémi náà. Ó tẹ̀ sọ pé orúkọ mi ò sí mbẹ̀ títí títí wọ́n fi wá wò ó wò ó wò ó tó tó rí.
Wọ́n tó rí. So ẹ rí pé àṣẹ ìbẹ̀rẹ̀ sí lo BVAS ni. So ó ṣeé ṣe pé kùdìẹ̀kudiẹ yìí ó máa wáyé torí pé àṣẹ bẹ̀rẹ̀ sí lò ní.
Ẹ ṣe ojú òní tì yín.
So ní ìwòye tèmi, a rí pé ẹ̀gbọ́n tá a bá parí ìbò báyìí, INEC máa jòkó tó máa ṣe evaluation lókè BVAS tá lò, báwo ló ṣe ṣiṣẹ́ sí o, gbogbo ẹ̀ o, báwo ló ṣe lọ. So mo ní ìrètí wípé ó yẹ pé tá a bá ń bọ̀ ní ọdún 2027, a ò mọ̀ bí BVAS la máa lò. Ẹ̀ pé lọ́dún 2015, smart card readers la lò, àṣẹbí lo BVAS, àmọ́ bí ọdún 2023, 2027 báyìí, bí a tá a máa sí e-voting la máa lò. Ṣùgbọ́n tó bá ti jẹ́ smart card BVAS la máa lò, INEC gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀ pẹ̀lú ojú òpó ayélujára. Tí a bá ẹ mọ̀ pé ní ìparí ọdún yìí báyìí, a máa ṣèdìbò ní ìpínlẹ̀ Imo, ní ìpínlẹ̀ Kogi, bẹ́ẹ̀ àti ìpínlẹ̀ Bayelsa bákan náà, dábàá pé ètò ìdìbò ń bọ̀. So a ní láti tún wo BVAS yìí again, káwá compare mọ́ bí ó ṣe ṣiṣẹ́ ní ọdún 2027 ní ètò ìdìbò tá a ṣe tán, 2020, 2023 pẹ̀lú ètò ìdìbò yìí. So àwa wo iṣẹ́ bí ó ṣe, ṣùgbọ́n kùdìẹ̀kudiẹ yìí náà ó máa wá tó pé a ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í lo BVAS.
Ẹ ṣeun, ojú òní tì yín. Comrade Adé Àgbo.
Mo ń dáhùn.
Ẹ já wo ọ̀rọ̀ ètò ààbò. Bàbá fẹ́ lọ dìbò ní ìpínlẹ̀ kan, wọ́n kó bitibiti àwọn jagunjagun, wọ́n kó wọn ọlọ́pàá, wọ́n kó wọn gbòdògbòdò, wọ́n kó wọn lọ síbẹ̀ láti lọ ṣàkóso ètò ìdìbò wọn. Àrítọ̀sùn àrí ìpínlẹ̀ Èkìtì. Ṣùgbọ́n tó bá ti di ètò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, a rí i pé pípé wọn sójà káàkiri àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù ó sì bá káwọn èèyàn kan wá ń sọ wípé wọ́n ní àwọn aláàbò tó láti mọ́nítọ̀ ètò ìdìbò àpapọ̀ tá a ṣe lẹ́ǹkan náà. Wọ́n ní èyí ló fa kùdìẹ̀kudiẹ tí ọ̀rọ̀ ààbò tó fi mẹ́hẹ, torí àwa wò pé lọ́dún 2023 yìí, kò yẹ ká rí ibi tí wọ́n ti máa jí àpótí ìdìbò gbé, kò yẹ ká rí ibi tí wọ́n ti máa dáná sun ballot box àbí ká máa jí BVAS gbé lọ. Pé nírú àkókò yìí, kò yẹ ká rí ibi kan táwọn kan ti máa sọ pé bọ́ọ̀ bá ti dìgbò fẹ́gbẹ́ ẹgbẹ́ wa, ẹ gbọ́dọ̀ dúró bí ẹ máa lọ lé yín o. Níbi tójú làdé yìí, ojú wo lẹ fi wo ìgbọ́nà rẹ̀ ètò ààbò pẹ̀lú ètò ìdìbò?
Ẹ ṣe, atọ́kùn ètò. Ṣe rí, kò possible ká má rí irú ẹ̀. Ibi tí èèyàn méjì mẹ́ta bá ti wà, Jésù fún ara ẹ̀ ó ní ọmọ ẹ̀yìn 12, ìkànnù wọn ni Júdásì. Kò possible, kò ṣeé ṣe. Àwọn ọmọ tá a bí nílé kan náà, ẹ tọ́ wọn, ẹ rí páwọn míì wọn á dédé máa ṣìwàhù. Àwọn ọmọ tó lọ léèwé kan náà, ìka wa yóò dọ́gba, báwo a ṣe ń ronú sí ó yàtọ̀ síra wa. Ẹni tó fẹ́ bí wọ́n ti ṣe ń mú àwọn adigunjalè tán fi wọ́n sẹ́wọ̀n tán ń pa wọ́n lójoojúmọ́, ṣé ìyẹn dá ọwọ́ olè jíjà dúró? Kò dá dúró. Ṣe rí, àwọn èèyàn kan wà tó jẹ́ wípé bá ń gúnyán ní odó, bá ń ṣe bẹ̀ẹ́nú èpo ẹ̀pà, ẹni tó máa yó ló máa yó. Ṣùgbọ́n àwọn ètò aláàbò, àwọn tó ń ṣe ààbò, tí wọ́n bá fẹ́ ṣe ti state kan, wọ́n á kó wọn lọ síbẹ̀ torí pé surplus wà, surplus wà.
Ó pọ̀ gan-an.
Ṣùgbọ́n nígbà tá a bá wá fẹ́ ṣe ti general, kò ṣeé kó ká.
Ṣé ká wá dá ètò ìdìbò àpapọ̀, ká dá a sí bí ọ̀nà mẹ́ta ni?
Rárá.
Pé lọ́nà àkọ́kọ́ kí gbogbo sójà àtàwọn aṣọ aláàbò tó kù ká lọ monitor.
Ẹ máa gbọ́ mi. Ẹ máa gbọ́, a lè pín sọ́nà mẹ́ta.
Bó láti wá ṣe?
Wọ́n ṣe ìdìbò ní ìpínlẹ̀ Ondo, kò síbi tán ti jí BVAS, kò síbi tán ti jí nǹkan kan.
Nígbà tí ẹ̀ṣọ́ aláàbò tó.
Ẹ̀ṣọ́ aláàbò, ẹ máa gbọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tí ẹ jókòó ra wò ni wọn ò ra dá sí nǹkan, torí pé tán bá tún dá sí, wọn á láwọn ló tún da gbogbo ẹ̀rú. Tẹ bá tán bá wo ibi tán ti ṣe, wọn á ra jókòó, torí wọ́n ti fún wọn lófin náà. Tẹ bá dá sí àwọn nǹkan kan wà, ẹ má dá sí, ẹ ra jókòó kẹ máa wò ó. Tó bá wá di pé àwọn party agent àbáwọn kìíní tán wá complain fún yín, àbí àwọn pé àwọn ẹni yìí wọ́n ń dúnkokò mọ́ wa o, ìgbà ẹni kẹ́ ẹ tó lè dá sí. Tán bá kàn débẹ̀ báyìí, wọn oníkálukú wọn ra jókòó jẹ́ẹ́jẹ́jẹ́ ni, kó má dàbí ẹni pé àwọn náà influence nǹkan tó ń ṣẹlẹ̀, pé wọ́n ń dá sí nǹkan tí ó kàn wọ́n. Yàtọ̀ sí yẹn, á rí pé wọ́n kọ́ àwọn civil defence, Road safety náà pẹ̀lú gbogbo àwọn tó jáde. Àwọn ọmọ ológun wọn ò ní nǹkan kan ṣe níbi ètò ìdìbò títí wọn ní pé interstate to state yẹn pé àwọn block ẹ̀. O lè lo fẹ́ kúrò nípínlẹ̀ Ondo lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun rárá, kó ló fẹ́ wọ̀ pínlẹ̀ Èkó, tó bá ti di bí aago 6 tó bá ti kọjá, o lè wọ̀ pínlẹ̀ yẹn mọ́ látòru yẹn mọ́, wọ́n á stop ẹ̀. Ṣe rí àwọn aláàbò, wọ́n á ṣe títí wọn, ṣùgbọ́n wà wà aráàlú ló kù sí. Ṣàfẹ́ pa wọ́n ni? Táwa náà ká hùwà bí èèyàn.
Káwa náà ká hùwà bí èèyàn.
Ká hùwà bí èèyàn. Àwọn tá à ń torí tiẹ̀ kú, tó ń torí tá à ń torí tiẹ̀ jà yìí, ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ ọmọ sí Nàìjíríà tó jẹ́ wípé àwọn èèyàn wá bẹ́wù sílẹ̀. Tí n bá sọ fún yín ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ibi tí èmi ti rí tí mo monitor oníkálukú wọn, mo fẹ́ dìbò fún ẹgbẹ́ tó wù mí báyìí, bàbá JP fẹ́ dìbò, gbogbo àdẹ̀jọ lọ lè jẹ́nu mọ́tò kan náà lájọ máa wọ̀, àjọ fẹsẹ̀ gbé, àdẹ̀jọ ń gbénu ilé kan náà. Oníkálukú àdẹ̀ dìbò fún ẹgbẹ́ ẹ̀, oníkálukú á padà lọlé. Ṣé rí nǹkan tó máa ń yà ní lẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdìbò bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bó ṣe wọlé báyìí sí i, ọ̀pọ̀lọpọ̀ ló ń yọ̀ kó ti wọlé báyìí sí i, tó jẹ́ pé títí tán máa fi tẹ́rí gbaṣọ, wọn ò lè rí sójú, wọn ò dẹ̀ lè benefit anything látọ̀dọ̀ ẹ̀. Bó ṣe mọ̀ pé nǹkan kan wà tó jẹ́ pé a máa ń wò pé ọmọ ẹni ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì pé ẹni tiwa ni, bó bá kàn ń kọjá lọ títí táṣíwájú á fi kú ọbẹ̀ tá a fi ṣe, wọn ò lè ever sún mọ́ bẹ̀. Ṣùgbọ́n a kàn máa ń ní mentality yẹn pé yes, títí wa ni kí ni lóòótọ́, títí wa ni, kò wá yẹ káṣẹ̀ wa máa para wa. Àwọn tẹ́ ń sọ yìí báyìí sí yìí tí
tó ń dáná sun ballot box, tí wọ́n da bòlò, tí wọ́n da gbogbo ẹ̀rú.
Fún ẹ̀rọ ayélujára, Electoral Act 2022 ó ti ṣe provision fún electoral violence. Irú wọn yẹn báyìí, tán bá ti competition, tán bá ti gbé wọn lẹ́yìn ìbò, ṣe mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní àlọ́ ọ̀tá hún àbọ̀ ọ̀tá náà. Nígbà táwọn bá ti ṣe títí wọn lọ, wọ́n bá wá ń jẹ́jọ́ báyìí sí yìí, wọ́n mú èèyàn kan báyìí, minority leader Doguwa.
Ní Kano.
Ní Kano. Tí n bá sọ fún yín báyìí, wọ́n ti rán lẹ́wọ̀n.
Wọ́n ló fẹ́, wọ́n ní pápákọ̀ òfurufú ni wọ́n ti gbé.
Kí lẹ sọ?
Wọ́n ní pápákọ̀ òfurufú ni wọ́n ti gbé tó fẹ́ máa sá lọ.
Murder náà accuse ẹ̀ fún báyìí. Ṣé mọ̀ pé bó ti ṣe jẹ́ gbajúgbajà olóṣèlú, wọ́n ti mú. Àwọn tẹ́ ń sọ báyìí náà, ńgbà tán bá máa mú oníkálukú wọn lẹ́yìn ìdìbò, torí òfin fààyè ẹ̀ lẹ́ àbí mo parọ́?
Yeah, ẹ parọ́.
Kẹ́rí wọ́n sì máa mú wọn ní. Ṣẹ́rí àníkàn má jalè.
Torí a rí àwa iléeṣẹ́ òmùmọ̀wòrán, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là lè gbé jáde sára àlò láti rí, ṣùgbọ́n àwọn ẹ̀rọ ìléwọ́, ẹ̀rọ ayélujára, ó ń fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn àwọn èèyàn. A rí àwọn kọ́pà tó jẹ́ kó yìnbọn lù, tó jẹ́ pé ẹ̀jẹ̀ ń pọn lára wọn bàlà, oríṣiríṣi àwọn àwò pé bí ayélujára ṣó yẹ kó tún máa ṣẹlẹ̀.
Ṣe rí àwọn kan náà wà tó jẹ́ pé kì í ṣe gbogbo wọn ló jẹ́ òótọ́. Àwọn fídíò kan wà, nǹkan kan ti ṣẹlẹ̀ lọ́dún 3, ọdún 4 sẹ́yìn. Àwọn èèyàn á ṣẹ̀ wá máa gbé sí ojú ayé, wọ́n á ṣẹ̀ wá máa ṣe ẹ̀ dédé wo, wọ́n á dédé kéde pé iṣẹ́ ilé iṣẹ́ wà nílé iṣẹ́ kan, ẹ̀ dédé ìka kan dédé jẹ́ á dédé gbé nǹkan kan, á dẹ̀ máa circulate ẹ̀. Ìyẹn náà wà ń bẹ̀. Ṣe rí òfin, ẹ wò pé bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ lè dédé máa gbé nǹkan, àwọn wọ̀nyẹn kò sẹ́ni tó ń sẹ́ńsọ̀ wọn. Sọ̀rọ̀ yẹn ti yé báyìí sí yìí. Ẹlòmíì ó ní nǹkan tó fi sọ, o ò lè dédé máa gbé nǹkan kan. Tó bá tiẹ̀ fẹ́ gbérù nǹkan bẹ́ẹ̀, wàá kọ wọ́nì.
Ṣùgbọ́n a rí àwọn èyí tó jẹ́ pé a fi hàn fàyè, tó jẹ́ pé tí ń ṣẹlẹ̀ lójúkòrò kan dáná sun àpótí ìbò.
Mi ò sọ pé kò rí bẹ́ẹ̀. Ṣe rí irú àwọn wọ̀nyẹn báyìí sí yìí, òfin ló máa mú wọn.
Òfin ni ó mú wọn.
Òfin ni ó mú wọn.
Ó dà,
Ìgbà tán bá ń jẹ́jọ́, tán bá lọ ẹ̀wọ̀n, bàbá JP ò ní sí bẹ́ẹ̀.
Ẹ ṣojú òní tì
Kì í ṣe gbogbo ẹ̀, wọ́n lè má pariwo ẹ̀ síta mọ́.
Torí àkókò wa yìí, ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi. Ẹ wo ọmọ kékeré yìí tí ó wà lójú òmùmọ̀wòrán wa yìí, ó dárúkọ ẹni tó dìbò fún. Gẹ́gẹ́ bọ́n ti sọ, wọ́n ní ọjọ́ orí ọmọ yìí pé kò ju ọmọ ọdún 4. Irú ọmọ kékeré yìí ṣe yẹ kó ní káàdì ìdìbò lọ́wọ́? Ẹ wo ọwọ́ ọ̀tún rẹ̀, ẹ rí pé ibi tá ti accredit rẹ̀ pé ẹ ó lẹ́tọ̀ọ́ àti dìbò àbí ó ti dìbò. Ṣe rí nǹkì lọ́wọ́ ọ̀tún rẹ̀? Ẹ wo owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ₦1,000.
Ka zo zaɓe ne? Wa za ka zaɓa? Ina katin zaɓenka?
Nígbà tí àjọ INEC tí wọ́n múra lọ́dún tó kọjá, àwọn èèyàn sọ̀rọ̀ pé orúkọ àwọn òkú ọ̀run tó ti wà nínú
Sàárè.
INEC registration, INEC register, pé kí wọ́n yọ dànù.
Pé àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ tí ọjọ́ ò tí ì lọ lórí wọn, tí wọn ò tí ì tó dìbò, tán ń dìbò láwọn agbègbè kan tó jẹ́ pé àfi kí kálukú fi ń fi ọ̀rọ̀ sẹ́nu dákẹ́. Àmọ́ pé láwọn agbègbè kan, àwọn ọmọ wẹ́wẹ́ wọ́n pọ̀ tán ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tún wá wo ọmọ kékeré tó sì jáde, tó sì sọ pé bàbá lágbájá ló dìbò fún. Ojú wo lẹ fi wo irú àwọn ìgbésẹ̀ wọ̀nyí pẹ̀lú àjọ INEC, torí ẹnìkan ló fi orúkọ ọmọdé yìí sínú rẹ́gísítà INEC, tó dẹ̀ ẹnìkan ló sì fún ní káàdì, àwọn kan ló sì gbà á láyè láti jẹ́ kọ́mọdé yìí dìbò? Irú ìṣẹ̀lẹ̀ yìí, ojú wo lẹ fi wò Nàìjíríà?
Ṣe rí INEC, gẹ́gẹ́ bí comrade ṣe sọ, ṣe rí ọ̀gá àgbà alátòjò ìdìbò INEC kò lè máa rìn káàkiri. Ṣe rí kò sí bí a ṣe máa ní ilé iṣẹ́ tí àwọn èèyàn mẹ́ta mẹ́rin bá ti wà ńbẹ̀, ó ṣeé ṣe kárẹ́ nìkan tó wọ́n máa gbàbọ̀dé.
Àwọn kọlọ̀rọ̀ sí.
Ó ṣeé ṣe. Ṣé mo báyìí sọ pé àwọn ọlọ́pàá ò dáa, a sì rí àwọn ọlọ́pàá kan, bàbá JP, tó ń sì dá àbá tó sọ̀rọ̀ lọ́wọ́ yìí Tẹ́ pé wọ́n ń wu ìwà tó tọ́ ní abẹ́ òfin.
dáadáa.
Ṣé bí orílẹ̀-èdè la wà tá a rí àwọn kan tó ń gba ọlọ́pàá létí, tọ́lọ́pàá dẹ̀ gbébọn, tọ́lọ́pàá ò dẹ̀ sọ̀rọ̀? Ẹlòmíì gan ṣe tó yẹ, tọ́lọ́pàá ti ń yìnbọn. Ṣe àríkẹ́sọ̀lẹ̀ ní ọdún tó kọjá nípa ọlọ́yà kan ní ìlú Èkó, arábìnrin kan tí ọlọ́pàá kan yìnbọn mọ́ nínú ọkọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So kò sí bí àwọn èèyàn ṣe máa wà tọkùn. Adẹ̀ ń sọ bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí ní ètò ìdìbò 2019, prof kan ṣe lọ́wọ́ báyìí o, tó ń ṣe ní Akwa Ibom, tó bá àjọ INEC ṣiṣẹ́, tẹ́ pé lẹ́yìn rẹ̀ wọ́n rí i pé ó lọ ṣe màgòmágó.
Ó sì ń ṣẹ̀wọ̀n lọ́wọ́.
Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, fún ẹgbẹ́ òṣèlú kan, ọwọ́ òfin tẹ̀. So nígbà yẹn a ò lè máa ṣe rí ọ̀gá àgbà INEC, ibi tó bá ti wà ń tiẹ̀, kò lè máa rìn káàkiri. Ṣebí a ti máa gbọ́ orílẹ̀-èdè yìí, nǹkan máa ṣẹlẹ̀ tí ẹ bá ti rí níwájú, a sọ pé roadblocks, ẹ pa kúrò bẹ́ẹ̀ o. Ẹ̀ẹ́dẹ̀ sì ní díẹ̀ wọ̀ ìlú kan, ẹ̀ẹ́dẹ̀ sì náwọn ọlọ́pàá tó ń sì ń gbégi sọ́nà, tó ń sì ń gbawó lọ́wọ́ èèyàn.
Ẹ má gba 50 50 naira o síbẹ̀.
Wọ́n máa sọ ẹ má yẹ fóònù àwọn aráàlú o, tẹ bá sì rí ìrìn àjò, àwọn ọlọ́pàá sì yẹ fóònù wa wò. So ohun tí ó ṣẹlẹ̀ yẹn, a fẹ́ kí ọ̀gá àgbà INEC kọ́ máa daṣọ bò. Ṣẹ́rí ó rọrùn àti ṣe ni wípé ọmọ ẹ sọ pé ẹni báyìí ló dìbò fún, wọ́n lè trace polling unit yẹn lọ. Tán bá trace ẹ lọ, wọ́n á wo ìgbà tán ṣe voters registration, wọ́n á wo ẹni ṣẹ́rí wo kí ni wọ́n ló wà documented, wọ́n á wo ẹni tó wà ní unit yẹn tó ṣe registration ní ìgbà yẹn, wọ́n á wá pé wọ́n á fi jófin. O ò ṣáà lè rí wípé, o ò ṣáà lè sọ wípé o rí pé ọmọdé ìkéré. Ṣe pé nǹkan tẹ́ bá wo voter register, rí pé age tó máa fún ọmọ yẹn, wọ́n lè fún ọmọ yẹn ní ọmọ 19 years. Sọ pé ohun tí ìwé sọ wípé láti 18 sókè.
A tiẹ̀ ti rí voters card tó jẹ́ pé ojú ọmọ kékeré ló wà ńbẹ̀, ṣùgbọ́n ọjọ́ orí wọ́n lè sọ pé ọdún 31.
Atẹ́kùn, ní ètò ìdìbò 2007, 2003, a rí orí Awólọ́wọ̀ ní voters register state kan níbi ẹ̀kọ́ state yẹn, orí bàbá Awólọ́wọ̀ tó wà níbẹ̀. So gbogbo kíní Bàbá Ìkẹrẹ.
Bàbá Àkànní.
So gbogbo kíní wọ̀nyí, atọ́kùn, láì fi pé à ń fi àwọn èèyàn jófin. Ṣe ní mò ń sọ sórí ọ̀rọ̀ pé violence tó yẹ pé àwọn kan ti wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí ní ètò ìpè àṣejàgídíjàgan, àwọn tó bá fẹ́ ṣe wọn á rúri wọn. Ohun tí a sọ náà ni pé a gbọ́dọ̀ máa fi àwọn kan jófin.
Kí wá ní ojú wo lẹ wá fi wo àwọn olóṣèlú tó jẹ́ pé
Bàbá JP, ká tó lọ, ẹ jọ̀ọ́.
Comrade, ẹ jẹ́ mi, ojú wo lẹ wá fi wo irú àwọn tí wọ́n torí ìwà ìbàjẹ́ kọ̀ọ̀kan tán jù sẹ́wọ̀n, tó jẹ́ pé àwọn kan tán lágbára òṣèlú, tán gbé lágbára owó, tán lágbára àjọba, tí wọ́n sì tún lo influence wọn láti tún tú wọn lẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, ojú wo lẹ fi wo ìhà abẹ wọn?
Ṣe rí, atọ́kùn.
Bí a ti ń bá dáná báyìí tí mò ń fa jẹ̀gbọ̀n lọ́wọ́ báyìí, tí mo ti ní lọ́kàn pé síbi Comrade Adé Agbó wà ńbẹ̀, pé tá bá ṣàrán mi lẹ́wọ̀n yóò ṣáà yọ mí, ó lẹ́sẹ̀ lókè.
Ó máa gbé tó bá ti pẹ́ IG tó bá ti pẹ́ IG l'Àbújá, IG àníkẹ́ yọ ọmọ kúrò bẹ́ẹ̀.
Ojú wo lẹ fi wo?
Ṣé ohun tí wọ́n sọ nìyẹn? Ṣe mọ̀ pé àti ní nǹkan tá a mọ̀ sí electoral violence tribunal, ìyẹn máa wà lọ́tọ̀ ni pé àwọn tó bá ti mú lọ́jọ́ ìdìbò tó ń fa jàgídíjàgan, ibẹ̀ lọ́n kó wọn lọ. Ìbéèrè wa ni wípé ǹjẹ́ judiciary wa, tọkùn, ǹjẹ́ wọ́n wà independent lóòótọ́? Orílẹ̀-èdè la wà nígbà tí CBN sọ wípé owó náírà 500 o, 1,000 o, 200.
Kó sì máa ṣeré rẹ̀ láwùjọ.
CBN ẹ jẹ́ kó sì máa ṣe láwùjọ. Ibẹ̀ lẹ́nìkan ti jáde pé ok o, 200 nìkan ló ṣì wà láwùjọ, kí 500, 1,000 kó lọ jùkọ́ sílé. So ó túmọ̀ sí wípé ètò ìdájọ́ olórílẹ̀‐èdè Nàìjíríà ó sì wà ní abẹ́ ẹsẹ̀ àwọn kan, pé nígbà tí bí orílẹ̀-èdè la wà, tẹ́nìkan máa jí ewúrẹ́ tí wọ́n ti ṣe ìdájọ́ láìpẹ́ ọjọ́ 2 tí wọ́n ti lẹ́yìn, àwọn kan á dẹ̀ kó owó bitibiti, á dẹ̀ máa fa ẹjọ́ wọn àjọ ni àjọ ni, débi wípé àwọn aráàlú gan ọkàn gan ti kúrò.
Tẹ́ bá ma iye ẹjọ́ tó ti wà ní ilé ẹjọ́ bá yàtọ̀ kù olóye.
Ẹjọ́ àwọn olówó ńláńlá.
Olówó pé ọkàn àwọn aráàlú ti wá kúrò níbẹ̀ nígbà tí ẹjọ́ bá ti ń fa ọjọ́ oṣù kan, ọjọ́ 2, ọ̀sẹ̀ 3, ọkàn á kúrò níbẹ̀.
Ẹ tó bá sì jí 70,000, wọ́n lè ti kó kán lọ yẹgi fún.
Àní báàgì rẹsì tán bá jí pẹ́rẹ́, ẹ rí i pé ẹjọ́ á ti ṣẹlẹ̀ pé ẹ lọ yẹgi fún, nítorí pé àwọn olóṣèlú wa tọkùn wọ́n lówó láti gba àwọn agbẹjọ́rò tí ó lákàtúntò pé ẹnu wọn gbọ́ ọ̀la.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n tí ètò ìdájọ́ wa bá ti mẹ́sẹ̀ nílé atọ́kùn, kò ní í ṣe àmọ́ tó ní immunity náà lọ́dà section 308, ààrẹ, igbákejì ààrẹ, gómìnà àtàwọn àwọn tó kù wọn ò ní immunity.
Ẹ o, ẹ o. Ọ̀dà à ń bọ̀ ń bẹ̀ ń gò bá yá a ṣìwé kan abala bẹ̀ ń lórí ètò yìí. Comrade Adéagbo.
Ọ̀dáhùn.
Àwọn kan fagbá jánu páwọn ń lọlé ẹjọ́ pé èsì ìbò yìí pé kò tẹ́ wọn lọ́rùn.
Wọ́n ní right ẹ̀.
Pé wọ́n ń lọlé ẹjọ́.
Wọ́n ní right ẹ̀ gẹ́gẹ́ àti sọ́lẹ̀ kan gbà tí kọ́ ẹ̀.
Ọ̀gbẹ́ni Sáàmù Ọlọ́runfẹ́mi.
Wọ́n sọ pé ṣé rí tí wọ́n bá ṣe nǹkan kan tí ò bá tẹ́ ẹ lọ́rùn, ilé ẹjọ́ wà ńbẹ̀. Mo ti sọ, ilé ẹjọ́ ni gbogbo ẹ̀ máa parí sí.
Ilé ẹjọ́ ni gbogbo rẹ̀ ó parí sí.
Ilé ẹjọ́ ló máa parí sí. Kò sí kó má dé ilé ẹjọ́, torí pé ṣé ẹ mọ̀ pé irú àwọn tó ní agent ní polling unit, agent wọ́n dẹ̀ ti compile ẹ̀ ní gbogbo local government, ní gbogbo ward, ní gbogbo unit tó compile ẹ̀, tó jẹ́ pé figure tán fún wọn ó yàtọ̀ sí tí INEC kéde, tó dẹ̀ jẹ́ pé authentic one ní. Gbogbo yẹn náà ni tribunal wá wò. Bọ́sẹ̀ mọ̀ pé ẹni tó wọlé ní ẹgbẹ́ ààrẹ orílẹ̀-èdè báyìí tí ó lóun á pè gbogbo wọn, á bá wọn ṣèpàdé, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, political solution lè wà, ok, for stability of Nigeria, ẹ jẹ́ ká fò ó ká fi ṣe iṣẹ́ yìí. Yàtọ̀ sí yẹn, mo fẹ́ dá sí nǹkan tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn.
Torí àkókò wa yìí, a ti fẹ́ máa ṣẹnu dédé síbí lábala yìí.
Ṣe rí, bákòókò bá tiẹ̀ lọ bẹ́ẹ̀, kì í ṣe pé ká trace àwọn èèyàn kan, àwọn religious leader, political leader ní àwọn northern state yẹn, ẹni tó bá try àti yọ kíní yẹn kó bẹ́ẹ̀, wọ́n máa pa ni. Ní 2015 wọ́n pa president and electoral commission officer yẹn ni. Tó bá bí ẹ̀dá kó ló fẹ́ yọ kó bẹ́ẹ̀.
Àwọn orúkọ ọmọ wẹ́wẹ́ yìí.
Ìbọn wọn ò bí ẹ̀dá, wọn ò bí ẹ̀dá ní kó ló fẹ́ yọ kó bẹ́ẹ̀. So ibi tí wàhálà wà ní ẹ̀, kì í ṣe yí officer tó register ní kíní báyìí, wọ́n á kó wọn wáyé mass ni. Tó bá dẹ̀ ti ló ṣe ní 2015, wọ́n pa ẹni yẹn ni. Tó bá dẹ̀ ti ló ṣe, wọ́n á yẹgi fún ẹ, wọ́n á lé ẹ kó bẹ́ẹ̀. Wọ́n tó bá dẹ̀ ti lè ṣe gbé kíní báyìí sí, wọ́n á Allah akbar, Allah akbar, irọ́ kan náà máa pa mọ́ ẹlẹ́sẹ̀, gbogbo wọn á dẹ̀ kó ná sílẹ̀ ẹni yẹn, wọ́n pa ìyàwó, wọ́n pa mọ́, wọ́n pa gbogbo ẹ̀. Ìdí tí wàhálà ṣe wà nìyẹn. Ó ju pé kàkàn máa là ń trace èèyàn kan lọ. It's a systemic thing tó jẹ́ pé society wọn lọ́hùn-ún, àwọn náà máa ní pé nǹkan báyìí la fẹ́ o, pé báyìí ni pé àwọn máa àwa la wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn á kàn sọ pé tajá tẹran ẹ̀jẹ̀ á dìbò. Bí wàhálà, ibi tí wàhálà yẹn wà gan nìyẹn. Ẹni tó máa wá yẹ̀ wọ́n lọ́wọ́ wò òun ni ló sì wá dọ̀la o. So wàhálà tó wà ńbẹ̀ nìyẹn. Kì í ṣe pé ẹ officer tó register, officer kọ́. Tí officer yẹn ò bá ṣe ẹgbẹgbẹ̀rún ẹ̀ á ṣe, wọ́n á pàdánù ni. Èèyàn wa máa wò pé ṣé kí n kú fún orílẹ̀-èdè yìí nígbà tó ọmọ mi sì kéré? Táwọn èèyàn wá sọ pé olórí burúkú olòṣì òun náà dẹ̀ ṣe pé kíní kò ṣe kú òun bẹ́ẹ̀ fún wọn, kò ṣe fílẹ̀, kò ṣe gbà kan ṣe nǹkan tó ń ṣe. Ṣe mọ̀ pé yọ̀yọ̀ lẹ́nu aráyé, ẹnu tó aráyé fi ń padé mú òun náà fi ń padé ògún.
Pé adé Ògún ó dáa. Ẹ̀yin èèyàn, àbájáde ètò ìdìbò ọdún 2023 náà lẹ̀ ń gbọ́ lọ́wọ́. Ẹ̀yin tó kàn lónìí àtẹ̀yin tí yóò kàn gbọ́dọ̀ la bí Nàìjíríà yóò ti tòrò, tí yóò dùn gbé, tí ó gòkè àgbà bí ìtàn orílẹ̀-èdè tó kù lágbàáyé ló kàn wá nílé iṣẹ́ tẹlifíṣàn yìí, ń ló sì kàn wá lórí ètò Gbàgede Ìlú. Tá bá ń pe Nàìjíríà ní giant of Africa, ẹ kò yẹ ká máa giant ẹnu lásán, ṣùgbọ́n ká jẹ́ àpẹẹrẹ rere fún gbogbo orílẹ̀-èdè tó kù nílẹ̀ Áfíríkà àti lóde àgbáyé. Kò sí ní tó burú jù. Ṣe bá ráwọn orílẹ̀-èdè kan tó jẹ́ pé ìṣe wọn ni gbogbo ayé ń kọ́ báyìí, táà náà bá gbé ìgbésí ayé rere, ìgbésí ayé ọ̀tun, gbogbo ayé ni ó máa wo àwòkọ́ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé báwọn ará àwọn orílẹ̀-èdè tí ò tó wa tí wọ́n sì dìbò wọn tí ò ní sí pààyàn, tí ò ní sí tàjẹ́lẹ̀, tí ò ní sí fẹ̀mí ṣòfò dànù, kí àwùjọ wa n kò lè rán gaara ńlá ṣe ń ṣe akitiyan wa nínú òtútù yìí ní gbogbo ìgbà. Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi.
Bàbá JP.
Gbogbo ọkàn tí wọ́n rẹ̀ ètò ní lékè làmọ̀ràn yín sí gbogbo ọkàn.
Àmọ̀ràn mi ni wípé kò ń ṣe pàápàá àwọn supporters olóṣèlú, tá a bá ti kéde bẹ́ẹ̀ ajáwé olúborí o, àbá àjáwé olúborí o, kò ń ṣe jàgídíjàgan ló kù o. Kí a farabalẹ̀ ṣe ètò ìdìbò bíi géèmù ni. Tí a bá ṣe ẹnìkan ṣá, dandan ni.
Tábà tayò, ẹni méjì bá tayò, ẹnìkan ni ó jẹ.
Dandan, ẹnìkan gbọ́dọ̀ jáwé olúborí. So àwa tó yẹ pé ẹgbẹ́ òṣèlú wa ò jáwé olúborí, kí a fọwọ́wọ́nú o. Tí ò bá ṣe lé ní Ó ń bọ̀ wá dá lọ́la o.
Ẹ ṣeun.
Kí á dẹ̀ jọ kí á máa jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere òní.
Ẹ ṣe, ojú òní tì yín. Comrade Paul Adéagbo, gbogbo ọkàn, pàápàá jùlọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó kù lágbàáyé, wọ́n wò rẹ̀ tó kí làmọ̀ràn yín sí wọn?
Ẹ má jà banújẹ́, ọjọ́ ọ̀la wa dára. Bọ́jọ́ òní látilẹ̀ kúrò, mo
mọ̀ pé ọ̀la mi á dára.
So Nàìjíríà máa dá o. Ẹ má jẹ́ ká ó rẹ̀wẹ̀sì.
Àmín.
Ṣe rí gbogbo eléyìí báyìí sí Amẹ́ríkà náà ti go through stage yìí. Ẹ wo election tí wọ́n ṣe, ẹ bá àwọn yẹn ṣe invade the White House. So ó ṣe rí ìtara ni nígbà míì, ẹlòmíì àti ṣe nǹkan yẹn tán kó tó di pé mo á wò pé, "Ah, mo dẹ̀ ṣe irú Ìwà àbàjẹ́ sì rèé.
Ìwà àbàjẹ́ sì rèé o.
So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ̀yà ní right àti tẹ̀lé àwọn olóṣèlú, a dẹ̀ ní right àti support party tó bá wù wá. Ẹ jọ̀ọ́, bá ti support wọn tó bá fail, ẹ jẹ́ ká lọ dáwó fún wọn. Tó bá ló ká lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ ló máa wá ṣe é. Kò ń ṣe ká má fa jàgídíjàgan, ká má dàgbòrò rú.
Ká má fa jàgídíjàgan lẹ́ sọ wo. Ẹ ṣeun.
Ká má dẹ̀ bà nǹkan ìjọba jẹ́, ká má bà nǹkan ìlú jẹ́, tá a bà báǹkì jẹ́, tá a jó gbogbo.
Àwa láàlá á tún sanwó rẹ̀.
Àwa tún sanwó ẹ̀ o.
Kábíyèsí, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, bẹ́ẹ̀ ni wọ́n ní kéde òpó sókè lọ́bẹ̀ oge ní abala ọ̀rọ̀ tó kẹyìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, ibi tá a jì mọ́ lónìí náà nù. Ẹ ṣe, ojú òní tìyín, ẹ̀yin àlejò wa, ẹ má jìnnà sí wa lórí ètò Gbàgede Ìlú o.
A gbìyànjú.
Ẹ ṣeun, ẹ já kọjá lọ sókè lọ́hùn, à ń padà bọ̀.